Kú. Adélàjà kú kẹ̀.
Àfìgbà tó ọmọ ikú, àfìgbà tó ọmọ ikú.
Jẹ́ ká mọ nǹkan tó ń ṣe táwọn ọmọ ọlọ́mọ tí wọ́n fi ń kú pínpín. Ẹ jẹ́ wọn ara yín, ẹ jẹ́ ká mọ́nú yín. Kí ni ìpìlẹ̀ ọ̀rọ̀ ẹ?
Kí ni ìpìlẹ̀ ọ̀rọ̀ tèmi?
Bẹ́ẹ̀ni, kí ni ìpìlẹ̀ ọ̀rọ̀ Adéwàkẹ́?
Hard working.
Oh.
Sórí iṣẹ́ tí mò ń kọ́ yìí, òun ni ọkọ òtí àti àdá ẹ̀.
Ẹ̀yin ni kẹ́ ẹ fèsì ebi yín kẹ́ ẹ mọ̀ kọ́ o.
Gbogbo tó bá wá ṣẹlẹ̀ sẹ́yìn náà gbà náà, ẹ faramọ́ ni o.
Tí ó ṣẹlẹ̀ sí mi?
Bẹ́ẹ̀ ni.
Láburú àbí ní dáadáa?
Ah, èmi ò lè sọ.
Kí ni nǹkan tí mo fẹ́ máa jókòó tì nínú ilé mọ́? Nǹkan tí mo gbójúlé, nǹkan tó jẹ́ ìpín mi nínú ilé ṣe tó ti bàjẹ́. Ó ti bàjẹ́, bó ti bàjẹ́.
Ó ní ṣerú ẹ̀ mọ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Àlejò méjì àbọ́lọ̀ ń lé lórí.
Tọwọ́ mi ò tó tí a bá fi gbọ̀ngàn fà á, tó bá fa gidi já, yóò jájákújá níbi ó já sí yóò wá dà.
Àní mọ́ mi lọ ibi iṣẹ́ wọn tó wáyé pé fúnṣọ́ mi gangan ló máa tà sí, ẹ má wọrí, yóò tẹ̀kí ara ẹ̀.
Happy birthday to you. Happy birthday to you, Daddy. Happy birthday to you.
Ẹ tani? Kí ló mú ọ? Wọ́n ní yóò dé, mò ń bọ̀ sọ̀rọ̀ wọn. Kí ló mú ọ? Ń bọ̀ tí ń bọ̀ láti jẹjẹ. Kí ni? Kí ló mú ọ?
Èwo ló gbé dání tó ń fẹ́ tà báyìí?
Mo lakọ, mo lakọ.
Akọ wà, abo wà.
Bẹ́ẹ̀ni.
Abo yẹn dà?
Abo lẹ fẹ́.
Abo ni mo fẹ́. Torí bí mo ṣe wà yìí, mo ti di àgbàdo olúkọ. Àwòmọ́jú ní fàdìyẹ, nǹkan kò gbọdọ̀ ṣe mí.
Mo rí kú lórí yín o, ẹ máa kú o.
Àwọn màmá ẹ nílé, àwọn ló fẹ́ kú, not me. What's the meaning of this nonsense?
Now get off my car. Get out! Ṣé o lẹ́bọ̀ lẹ́rù ni? Àbí kí ni gbogbo ilé gan? Ká lọ síbi kan wà dẹ̀ máa yọ bọ́rọ́, wà máa yọ bọ́rọ́. Kì í ṣàkíní, kì í ṣàkejì, kì í ṣàkẹta tí mo ti ń wá síbi tó ń yọ mí lẹ̀, yọ mí lẹ̀.
Sọ ọ̀láyà.
Mo ní.
Ọ̀láyà.
Mo tún lè já wọn láyà.
Tí n bá ní kó lórí mú nǹkan lórí òkú sóòrì lọ mú.
Bẹ́ẹ̀ bá ní lọ jìjàkadì pẹ̀lú wèrè lọ́gànjọ́ òru.
Kí lè jẹ́ kí lè mú fẹ́? Nǹkan kókó. Ẹni sùn, ẹ jẹ́ ká máa lọ sọ sílẹ̀. Ẹ gbà mí, àti fẹ̀yìn.
Àwọn àgbàlagbà dẹ̀ bọ̀, wọ́n ní babaláwo ẹni èké, oníṣègùn ẹni ẹ̀tàn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ tá a bá ráwọn méjèèjì, ayé ò lè rọgbọ.
Abake, let's go inside.
Please do not touch me. Do not touch me.
Ẹ gbà mí lẹ, ẹ̀kan mọ̀kàn bẹ́ẹ̀ lọ́n kẹ́ gbà mí. Màá step yín dànù, màá step yín. Ẹ ní sórí rẹ̀.
Eyín tí ajá fi ń bọ́mọ rẹ̀ ṣeré, iná nímọ̀ sí fi í gé jẹ. Bí mo bá yíjú padà sí ọ, bí mo bá yíjú padà sí ọ, ọmọ sì hétí ara rẹ̀.
Tí bá gbọ́ yín yé dáadáa, àmùdá yọjú wò mí níbi tí mo ti ń tọ́lẹ̀tì.
Gbogbo yín bẹ́ẹ̀ ṣe dúró yìí, ẹ̀yin nìkan bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yìí nísìn, ẹ̀ tó di fìlèkì.
Mo dẹ̀ mú gbogbo àwọn ọmọ ẹ, gbogbo àwọn ọmọ tó yẹ kó gbẹ̀yìn ẹ, gbogbo àwọn ọmọ tó yẹ kó bu ìyẹ̀pẹ̀ sí ẹ lójú tó bá lọ tán, Adénàkẹ́, ó dẹ̀ mú gbogbo wọn, ó dẹ̀ pa wọ́n jẹ tán lójú ẹ̀mí ẹ, lójú ayé ẹ.
Kí ló sọ̀rọ̀ rọ̀ lẹ́nu ẹ̀ báyìí náà? Ṣé o ní diarrhea of the mouth ni? Kí ló ń ṣe? Who are you?
Àṣé ọgbọ́n a mọ́ ìyanu aṣiwèrè sùn lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Kò sígbàkigbà tó o bá wá sí ọjà yìí láti ná ọjà tó ò ní bá èmi ọlọ́jà òru, màá bá ẹ ná ọjà ẹ.
Mo padà ta tán.
Adélé ayé amẹ́wúrẹ́ àwọn àgbàtẹ́lé abákùtà àwọn kọ̀mẹ̀sì abákùtà abáládì tí abálálọ́.
Lọ́bẹ̀ bẹ́ẹ̀ mo mú ọ.
Ṣé ìwọ ò mọ̀ pé gbangba làṣà tí ń gbèrò mọ́ díẹ̀, àmọ́ kọ̀rọ̀ ló ti ń jẹ́?
A lè torí pé gbó wa gọ̀ ká sọ dẹ̀bọ̀rà. Bẹ́ẹ̀ ni.
Ifá pé wọ́n ti gba ìbálẹ̀ rẹ̀.
Ọmọ ọba kankan ò gbọdọ̀ fẹ́ ọmọbìnrin tí kì í bá ṣe abẹ́ òrùlé ààfin ni wọ́n ti já ìbálẹ̀ rẹ̀. Akúfà ńlá ni.
Àmọ́ tó lè dóòlà ẹ̀mí Àdùfẹ́ òun ni ká tètè mọ́jọ́ o, ká ṣe ìgbéyàwó alárinrin fún òun àti ọmọ ọba. Bí bẹ́ẹ̀ kọ́, kábíyèsí, àkúfà ní ọ̀jẹ́ lágboolé wa.
Àkúfà ni nídìílé ọba bẹ́ẹ̀ bá dánrú ẹ̀ wò.
Ikú o!
Ọlọ́run yọ tí Balógun tètè pa ọ́, ìfọnáfọ́sùn ni wọn bá rán Ọlọ́run alákejì.
Níjó ọ̀nà ìtẹ̀ tí ń palẹ̀ mọ́ ọ̀run yìí.
Ìyá wa, lóòótọ́ la ṣẹ̀.
Nígbà wọn sì ti bẹ̀ ọ́hún, ó sì mójú kúrò ńbẹ̀, ó dárí jì hàn.
Àtọyún inú ilé yín àtàṣẹ́ ìbí ó ní bàbá mi ó parun.
Kódà bọ́ bá gbóúnjẹ kalẹ̀ nínú ààfin yìí, ẹ̀yin ni ẹ̀kọ́ jẹ́ wò bóyá mọ́jèlé ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ má jẹ́ kí ẹsẹ̀ yín ó rìn jìnnà sí agboolé ẹlẹ́ni, torí bẹ́ẹ̀ gangan lè gbìyànjú ọ̀tẹ̀ tí ń wọ́ wá.
Ẹ bá mi wọ́ ọmọ tí wọ́n yà sí. Kò sọmọ tó yà lónìí mọ́.
Mo fẹ́ lọ sọ fún ìyá ọ̀kẹ́, ìfẹ́ kí wọ́n jáde tàràrà lónìí.
Kí ló dé?
Ìṣèdè wà ní.
Àgbo gbígbóná tó rí wọn, wọ́n fẹ́ sọ̀rọ̀ mímu.
Bẹ́ẹ̀ ni.
Omi tó bá mọ níwọ̀n báyìí ni wọ́n dá láti. Sọ́kàn rẹ lè fílẹ̀ ní àyè fọjọ́ 3.
Lágboolé ẹlẹ́ni ẹ̀ ń bá sẹ́ńtánì kan ò ṣe rí.
Ojú rẹ̀ ó rí sẹ́ni kò rí rí.
Ọ̀kan ṣoṣo ní Àjànàkú.
Wọ́n ní bá a bá ń bọ́mọdé jẹ̀sùn lóko, góńgó orí imú ẹni ní òmò wò. Kábíyèsí, ọ̀rẹ́ tẹ́ ẹ bá Balógun ṣeun ti pọ̀ jù.
Adéfọlápẹ̀. N ó ṣe mẹ́wàá fún ọ, n ó jẹ́ kó o forí ìtẹ́ yìí kó o fi pìtàn.
Ìtútọ̀ ọba fẹ́ pa, mò ń retí rẹ̀.
Ó dijọ́ tí ológìní bá tó fi oyún inú rẹ̀ bí alábàáhùn.
Akírogun.
Èmi ni.
Ẹran tí mo pa ní gbọ́ alára ẹ̀bọ àìkú ìmọ̀ irú lónìí lọ́dẹ̀ẹ̀ràn ayé.
Wọ́n jẹ́ pé ọ̀rọ̀ tó wà lẹ́yìn àwọn alájọ kojú ogun sí àwa o.
Ẹ ní sinmi.
Òròlú ọmọ akẹ́láwẹ́ ọmọ mo níyọ̀ mọ̀jà tẹ́ mo lépo nílé mọ̀jẹ́ lání funfun mo lẹ́ni nílé mo sùn lẹ́ẹ̀kan.
Ẹ gbà mí, mo ti gbàdé rí mi tó ọmọ bá.
Bẹ́ẹ̀ bá kọ̀, bẹ́ẹ̀ bá mú àrẹ̀mọ mi débi, a jẹ́ pé orí ilẹ̀ yóò dé èèwọ̀ fẹ́yìn náà nù.
Mo fẹ́ fi yí ọ wípé ẹ̀gún ata ni ọ́, ọ̀ lè gún mi dénú.
Okòrò ìrìn báyìí lòun kànàkànà. Ajá rẹ tó wọlé tẹkùn. Ó di dandan kó fẹ̀jẹ̀ wẹ̀.
Àkúfà tẹ̀ ń sá fún òun ló wọlé tọ̀ yẹn.
Balógun! Balógun! Balógun!
Ó ti di ọmọ! Balógun!
Coming soon on Okiki Premium TV.
Kò yé mi, kò má yé mi mọ́ o. Ibi ń bá gbà lọ, kò yé mi mọ́ o. Kò yé mi, kò má yé mi mọ́ o. Ibi ń bá gbà lọ, kò yé mi mọ́ o. Ọ̀kẹ́rẹ́ gorí ìrókò, ojú ọdẹ dá. Báwo ni ṣe ṣe sí, kò má yé mi mọ́ o. Níbo ni ìrànlọ́wọ́ wà, kò yé mi
No, no problem. All right. Yeah. Okay. Yeah, okay, sure. Ṣá ti ready àbí? Bàbá, ṣá ti ready?
Everything.
Ṣé kó wà ní mọ́tò yẹn ṣá? Ẹ má jẹ́ dẹ́yìn dúró, ẹ lọ wọnú mọ́tò yín. Ẹ lọ gbé mọ́tò tí yín. Kí la need?
Kò sí any.
How about the costumes?
Yeah.
Ẹ dẹ̀ sure?
Yes now.
Alpha, ṣe ti charge àwọn phones yẹn?
Everything.
Power bank.
Ó wà charge.
Ẹ má jẹ́ ń gbọ́ story o.
Serious.
Ó yá bàbá, ẹ wọnú mọ́tò. All right. Okay. Ẹ Rita, jẹ́ kí n rí ẹ.
Okay.
O sure pa need anything?
At all.
Dẹ̀ ti cross check ẹ.
Everything wà.
Owó yẹn ńkọ́?
Àló wà lọ́wọ́ mi, everything.
Check ẹ.
Ó wà, everything ti set.
All right, no problem.
Okay.
Ọ̀rọ̀ Rún lẹ̀ ń bá mi sọ, mi fẹ́ gbọ́ sétí sẹ́ẹ̀, mi fẹ́ gbọ́ sétí. Irú ọ̀rọ̀ wèrè wo lẹ̀ ń sọ yẹn? Ah, ọ̀tá ajé ni ẹ̀ máa tó o bá kí sọ̀tá ajé, ó lè gbẹ́rù kọ́ báyìí lẹ́ẹ̀kọ́ ní kó bàjẹ́ náà. Kí ló ń bá mi sọ? Ah, ah.
Kí ló ń ṣe tó ń ṣe báyìí?
Tí mò ń ṣe báwo kò yé mi, tí mò ń ṣe báwo kò yé mi. Ókè, kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ mi báyìí, bó lẹ wà? Ẹranjú olórí burúkú kalẹ̀, ẹni ẹlẹ́ni ó ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ tán, ó ti náwó.
Iṣẹ́ ló ń ká mi lápá kò bóbe tó ń ṣe yìí wá wálẹ̀.
Ok, tí sọ̀bà kẹ́ lápá kí ló máa ṣe? Àbó lórí burúkú ni ẹ. Ó ní sóríire, èmi ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ah, ẹ wà.
Iṣẹ́ ìjọba ló ká mi lápá kò sọ́fẹ́.
Màdámù, ẹ wà.
Bàtà ráìtì ìyá ẹ̀ ń ṣe àbúlé burúkú ni ẹ.
Aláyé wa, kí ni ìtumọ̀ máa ga èmi ló ń.
Ṣé o lálàá pọ̀ ọ̀nà èmi?
Ok, ló ń lọ, ló ń bọ̀, ló ń wú, ló ń lọ.
Ṣé ó gbé ẹ̀dìjẹ́ lórí mi rí?
Ó dẹ̀ ò ní sóríire.
Kò dẹ̀ ní dà fún
Àbó lórí burúkú ni ẹ. Wọ́n bí ìyá yín rẹ. Hello, Aboki, if you know say you wan collect your money, then born your mama well. Stop that work. Wo, ó dà pé olórí burúkú ni ẹ.
Iṣẹ́ ìjọba ló ń ká mi lápá, òun náà jẹ́ mọ́ kan tí mo fẹ́ ṣe yìí.
Ó dà má wọrí, ó dà pé olórí burúkú ni ẹ. Ó dà pé olórí burúkú ni ẹ. Màdámù, ṣé ẹ mọ nǹkan tó máa dáa fún yín? Ẹ kúrò ní báyìí.
We are from Ministry of Lands. Ẹ tí gba approval.
Bàbá kẹwàá láti Ministry of Health, ẹ lẹ́tọ̀ olórí burúkú tó ṣígẹ̀tì mi ló dá gbọ́ wèrè lẹ̀. Ara mi á balẹ̀, ok.
Ẹ tí gba approval fún.
Katakata tó máa wó máa fẹ́ débi.
Kàtàkàtà wàá mọ̀ pé èèyàn ju èèyàn lọ.
Ẹ wo bí ẹ gbúdọ̀ sí anything.
Wọ́n bí bàbá rẹ olóyè máa wojú ẹ. Ẹ hello, ẹ continue sẹ́ sọlọ́ ya wèrè àbí àwọn ọmọ bá máa wọlé ń sìn.
Ọ̀gá.
Hello, hello, ẹ̀gbọ́n mi.
Ẹ gbúdọ̀ sí anything bẹ́ẹ̀.
Ẹ mọ ṣẹlẹ̀, ẹ máa bọ̀ báyìí. Ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn sẹ́ à ó wà very important. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Alright, wo bàbá wọn máa kú. Ẹ filẹ̀, ẹ débi nìkan dà.
Wá ń bí, wá ń bí, wá ń bí.
Wọ́n máa kú.
Wá ń bí.
Ó dà pé lórí burúkú ni ẹ.
Farabalẹ̀, farabalẹ̀, wá ń bí, wá ń bí.
Sísìn olóore mi ẹni tó yẹ kó.
Ibo lẹ ti wá? Ẹ ti bọ̀ ẹ ti wá. Èmi mo níbí.
Bàjẹ́ ẹsẹ̀.
Ta ló níbí? Èmi ni mo nílẹ̀, èmi ni mo nílẹ̀.
Olórí burúkú ni ẹ tó ń lówó fún ayé ẹ bẹ́ bàjẹ́ ṣá. Irú pátá wo nìyẹn tó yá wèrè ni? Ṣé orí ẹ̀ burú ni? Ó
Sọlẹ̀, sọlẹ̀, ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Ìjọba mà ló ń ká mi lápá kó o sáré wọnú yá.
Mo lé mi ni mo nílẹ̀, mo ti wà mí báyìí sìn. Kí ló, èmi mo nílẹ̀.
Wọ́n ló nílẹ̀.
Ó máa kú ní ìwọ̀n bí ìyá rẹ̀. Ó ń ṣí èrè ṣá. Máa fọ́ ya igi lórí àmọ́ lórí burúkú ni ẹ.
Ìjọba ló ń ká mi lápá.
Ẹ ní sùúrù.
Bàbá, Ok.
Ní sùúrù.
Ok.
Ní sùúrù.
Ok.
Ní sùúrù. Mo ti wà bí kí ẹ̀wọ̀n ẹ lè pọ̀ ní wọ́n farabalẹ̀.
Kò sí wàhálà àbá.
Yàbọ̀ ń gbọ́ ẹ.
Sí ọ̀fọ̀ tó fi nílẹ̀ ìdá.
Sí ọ̀fọ̀ ilẹ̀ wo?
Ilẹ̀ yìí.
Èmi sí ọ̀fọ̀ tí mo fi nílẹ̀. Jọ̀ ń bò lẹ́yìn tí wá ná.
We are from Ministry of Lands.
Ògbóyìnbó.
Yes, you don't have the approval of this.
Bóyá sọ òyìnbó yẹn tó sílébù by sílébù ló ṣe máa ṣẹ̀wọ̀n tó.
Nǹkan tẹ̀ ń jẹ ní pé ẹ̀ tí kò tó.
Bọ̀bọ̀ sọ fẹ́ ṣe léyà ṣá. Sọ fẹ́ ṣe léyà ṣá. Iṣẹ́ máa bọ́ lọ́wọ́ ẹ̀. Ó ní rẹran léyà.
Inú mi ò gbà ọ́.
Ikú fẹ́ pa ìyá ẹ̀ ṣá, èmi ló ń lọ ló ń bọ̀ fún sójà wèrè ni. Ọlọ́fẹ́ bàtẹ́ wà ọ̀gbẹ́ni housewife.
Ọ̀dọ̀ kan tó kó dání yóò rè mí.
Housewife lèmi, èmi ò lọ́rọ̀ ọwọ́. Má gún ya ẹ̀rọ bí amúmẹ̀ṣẹ́ jà.
Títí lèmi ń dè.
Máa ṣẹ́ni ọmọkọ́mọ wá dábì rùn. Àwọn ọlọ́fẹ́ bàtẹ́ jẹ́. Ó lọ fọ lórí three story building, tó bá kú wọ́n máa ya bí rùn ọlọ́ wọ́n máa ń bẹ́ sáì.
Right máa change gbogbo nǹkan tó ń sọ.
Ó yá, iṣẹ́ ìjọba yẹn ó sì máa filẹ̀. Olórí burúkú wọ́n sì yàn gbà síṣẹ́ máa wo máa ṣá. O ẹ̀gbọ́n mi, ẹ̀sẹ̀ wọn wọ́n sá.
Ṣẹ́ni, ṣẹ́ni, hello, hold on, hold on, hold on, wá ń bí, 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 wá ń bí. Yà ṣẹ́ni jọ, àwọn kan wà ń bí wọ́n láti ọ̀dí ọ̀dọ̀ land làwọn ti wá, àwọn staff yín. Wọ́n wà lọ́dọ̀ wọ́n wà lórí ilẹ̀ mi, wọ́n ń béèrè pé mi ò ní C of O, mi ò ní approval. Ìkọ́nsọ̀ òyìnbó dáadáa lẹ́nu mi báyìí. Yes, méjì péré ni wọ́n, méjì péré ni wọ́n, ọkùnrin àtobìnrin. Yes, oh, kí hold on fún wọn. Ò ṣe, thank you.
Ẹ má ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ̀gbọ́n mi.
Kí ló ṣẹlẹ̀ now, Solace?
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ìtẹ́ ẹ̀yin náà jẹ́ ń bẹ̀ ni ẹ ṣáà ti mọ̀ sí ọwọ́ wa. Ẹni tí ẹ bá ti mọ̀ ní àti àárọ̀ kò ní ìdí kó máa gbé náà wò lóru. Ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. It's a prank. Ó yẹ jáde. Ẹ wò, look at the camera. Ẹ ṣáà dá àwọn eléyìí mọ̀. Ẹ má bínú sá, ẹ má bínú sá, ẹ má bínú. Ó jẹ́ yín. Ẹ má bínú. Ẹ̀yin náà lè mọ bó ṣe ń lọ ní o. Àwọn.
Tó bá jẹ́ tó ní health issue ńkọ́?
Àwa náà mọ àwọn tá a máa ń ajámọ́kọ yẹ, àmọ́ ibi tá a máa ń lọ, mọ́ pé strong.
Èmi dá pé.
A máa ń watch ká tó ṣe náà. Ọmọ connection ńlá, ẹ̀gbọ́n mi ti pọ̀ kì í.
Nǹkan ṣe nǹkan ara ń ṣe Àtẹ̀yìn náà àbí, no problem.
Àṣìmáwọ̀ bá a. Ẹ jẹ́ kan ẹ má bínú sá.
Ah, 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 Solace, mi ní parọ́ fún ẹ o, má máa dọ́nà kó bá yẹn wò mọ́ o. Mo ìjókòó sí ẹ̀kọ́ mi sì ṣe pì pì pì, bóyá ṣe nìyẹn. Kí ló dé? Àkàlẹ̀ tí ò bá lẹ́mìí ńkọ́, àkọ̀dà kó mọ́ yín lọ́wọ́ ni.
Ọlọ́run ní jẹ́ àárí. Yes sir, ẹ wo kí wàá la fẹ́ ṣe àkàwé àríṣẹ́ ṣe ráwọn media team yìí, Gbogbo wọn pátá ni wọ́n kàwé o. Bó bá ṣe ṣe tán school tó ń kàgbé ṣe tán school oríṣiríṣi àríṣẹ́ àti fẹsẹ̀ gbálẹ̀ gbálẹ̀. Mo kàn dábí ọgbọ́n pé wẹ́ èmi kú láì kí n máa múnú èèyàn dùn tẹ́lẹ̀, so kí n kúkú fẹ́ kan dive into that but to delve into that area ni pé ká máa tún fi múnú àwọn èèyàn dùn sá. Èèyàn á dẹ̀ tún máa rí nǹkan gbé sórí tébù.
No, it's a good idea, it's a good concept. But bóyá ẹ̀kọ́ ṣe lè kan ra mú wálẹ̀ díẹ̀ kó má le tó yẹn, torí ẹ̀ mọ bí heart condition ẹlòmíì ṣe rí.
Ah, ẹ sà ní area yẹn pèrè mọ mọ́tò ajámọ̀kọ̀ yẹ o. Àwa náà máa ń watch closely ká tó ṣe é. A máa ń watch environment, the kind of person and everything.
Ọ̀rọ̀ kò mọ̀ mi dáadáa nìyẹn.
Ah, if not, èyí á ti dáràn gan.
Ṣé ìgbà tó ti ọkọ̀ pè mí yẹn náà? Ọ̀dọ̀ Àbẹ̀bí lọkàn mi lọ pé ah, ọmọbìnrin fẹ́ ṣe kínní. Kò sóni kò tí màá tẹ̀ jọ ń fà lọ́wọ́, but.
Yes sir, that reminds me, madam call.
Ẹ wo, a máa sọ ń pa ẹ̀, yóò wà òkè ṣá, wà òkè. Wáyé orí àwọn alẹ́ àpàdà wálé ń sè. Ó fẹ́ kí n máa bọ̀ lọ́yẹn ni. Dọ̀dọ̀dọ̀ kí wọ́n máa gbé, ṣé máa gbé ń bẹ̀ yẹn ni? Ṣé mo lè máa gbé ń bẹ̀ yẹn ni?
Ẹ̀yin kẹ́.
Àbí so lè èyí tẹ́ ṣe èyí ṣe because it's a good idea, at least àtijọ́ àtimú náà ni.
Bẹ́ẹ̀ni sir.
So èmi náà jẹ́ pé at least in my own little way I support yín. So màá rán ṣọ́ọ̀gá yín rè, ẹ ti gbà pọ̀ ọ̀gá ni, ọ̀gá ni master o. So màá rán ọ̀gá yín sí yín kí n fi support yín, ṣe gbọ́.
Ẹ ṣé gan sir.
No, aba aba.
Thank you, sir.
Èmi àti wà papọ̀ tipẹ́tipẹ́, so no problem.
Ní ṣe ṣe sí kò máa yé mi mọ́ o. Níbo ni ìrànlọ́wọ́ wà kò yé mi rárá. Ibi ń bá gbà lọ kò yé mi mọ́ o. Kò yé mi, kò máa yé mi mọ́ o.
Ẹ ti pẹ́ jù náà.
Ẹ má tí ì sílẹ̀kùn. Ẹ̀yin wọ́n yá wọlé ń tiẹ̀. Wọ́n ní kí n má gbé ọmọ yín.
Ah ah. Ṣé torí pa àjẹwò? Dada hallelujah, mo máa sanwó, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́, ọmọ mi lọ school.
Ẹ̀gbọ́n mà, ẹ̀gbọ́n kò ń ṣẹjọ́ mi. Ẹ̀yin náà mọ̀rọ̀ àwọn ọ̀gá wa ní school wa. Ẹ ti understand, ẹ mọ̀rọ̀ wọn. Tí n bá dẹ̀ ní kí n gbé nísìn, wọ́n lè lé mi.
Bọ̀ tẹ bá ti gbé dé school, wọn ò ní ilé, ẹ jọ̀ọ́.
Àwọn á lé mi. Ẹ wo, ẹ wo, ẹ má jẹ́ kó wọlé, ṣe ti gbẹ bá ń ṣílẹ̀kùn fún yẹn. Ọlọ́run máa pèsè owó fẹ́yìn náà tẹ́ máa fi sanwó school. Ẹ ṣe, ó yá, close the door.
Fífẹ́, ohun mi kì í rán ẹ o, àmọ́ ó ṣàrípa àjẹwò, àmọ́ lágbọ́rọ̀ Ọlọ́run, Ọlọ́run á pèsè owó fún mi tí màá lè fi sanwó school ẹ.
Lágbára Ọlọ́run, ṣe gbọ́.
Kò já o.
Ẹ̀wọ̀ ẹgbọ́ kadà kẹ́ wá bá wọn, kò le tó yẹn. Tó bá ti rí yín, wọ́n lè tijú yín, ṣe gbọ́.
Kò dá ṣá, àmọ́ tó bá jẹ́ pé ẹ bá mi gbé dé school, wọn ò lè lé padà o.
Ẹ ṣé kí wọ́n lé mi?
Èdè jọ.
Ẹ ń ní mi lára o, ẹ ń ní mi lára o, ẹ̀yin kọ́ lẹ rán mi iṣẹ́ o.
Màámi, it's like I'm wasting my time nínú ìlú yìí o. Á better kẹ́ jẹ́ kí n relocate. Mo kàwé now. Èmi máa kúrò nínú ìlú yìí o. Ẹ jẹ́ kí n relocate. Bóyá tí mo bá relocate, tí n bá débẹ̀, tí n bá rí àwọn ẹgbẹ́ mi, màá mọ nǹkan tó kàn ọ́n.
Adùnọlá.
Màámi.
Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Ẹ́ ó dẹ́gbà tó bá kú òǹbí tó fi èmi àti ọmọ ẹ sílẹ̀, kí la ṣe fẹ́ jẹ, kí la ṣe fẹ́ mu? Ìwọ̀nba àwa tó ṣì wà ń bí ìlò yìí ń bá wa ṣe kéékèèké nǹkan kan tá a fi ń rí ọwọ́ fi sẹ́nu. Ṣégbà tó bá fẹ́ lọ, ó fẹ́ kí ìyà jẹ wá ni? Ká má rí oúnjẹ jẹ mọ́. Ẹ́.
Màámi, ìyà ò lè jẹ yín. Tí mo bá kú ńkọ́, ṣẹ́yìn àti fìfẹ́ hàn mi ọmọ mi, ẹ ní gbélé ayé yín ni.
Ọlọ́run tí ẹ̀ ní jẹ́ rírú ẹ̀. Ìṣẹ̀dá tèmi kọ̀, mi ò yan irú ẹ̀ láyé. Ikú kan ò ní pẹ́ lágbára Ọlọ́run.
Àmín, á better tẹ́ bá fẹ́ kíkú kọ̀ọ̀kan pa mí, á better kẹ́ tètè jẹ́ kí n máa lọ. Because ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ náà. Mo kàwé, kò síṣẹ́, kò mo kàn èèyàn kàn ń suffer. Ṣé ìfẹ́ kí ìyà jẹ ikú ni? Ṣé ìfẹ́ kí n tọ́jú ẹ̀yin àtọmọ mi ni? Ẹ wo màámi, ẹ jẹ́ kí n máa lọ o.
Adùnọlá.
Màámi.
Kì í ṣe pé mi náà fẹ́ kí ìyà jẹ mí pa, àmọ́ ẹ̀rù ló ń bà mí. Èmi ò mọ gbogbo ẹ̀yin ọmọ ọ̀sìn tó jẹ́ pé tẹ bá ti ṣe iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ báyìí, Èkó yìí náà lẹ máa lẹ́ ń lọ forí sọ. Bẹ́ẹ̀ bá ṣe ṣẹ́jú pẹ́ báyìí, ẹ̀ lẹ́ ń lọ Èkó ni. Èmi ò mọ nǹkan tó fẹ́ lọ mú lẹ́kọ̀ọ́. Ẹ̀rù Èkó gangan ń bà èmi gan fúnra mi. Òun ló ń ṣe mí.
Màámi, kí ló dé tẹ̀ ń sọ̀rọ̀ báyìí? Ẹ̀rù ṣe máa máa bà yín? Ṣé mo jọ́mọdé ni? Ẹ ṣọ́mọdé lẹ pè mí ni? Á better kẹ́ tètè jẹ́ kí n lọ o. Ẹ ní láti máa bẹ̀rù kankan, ẹ jẹ́ kí n lọ, kí n lè lọ wá bí ilé ayé wa ṣe máa dà. Ṣé bí a ṣe ń jẹ wá ìṣó da? Ẹ wo èmi máa lọ ni o, mo máa lọ o, máa lọ ni.
Adùnọlá.
Máa lọ ni màámi, kò sí nǹkan tẹ́ lè mọ́ sọ.
Adùnọlá.
Máa lọ ni.
Kí ló ṣẹlẹ̀? What is happening here? Kí ló ṣẹlẹ̀?
Ó wù mí kí n fọ́ ni.
Ó wù ẹ́ kó fọ́ fọ́. Ah, ó máa fọ́ dé gadroom. Ó máa fọ́ dé gadroom.
Gadroom wo?
I swear. Ẹ ó tún tẹ̀.
Ó wù mí kí n fọ́ dé.
Okay, má worry.
What's happening?
Major Umar, just send me two of your boys.
Eh?
Ní Awolemo junction.
Yes sir, kò lè tó your prank ni o.
Kò lè tó kí ni?
My sister, it's only a prank.
Prank for what?
Ẹ wo, look at my crew, look at the camera, look at the camera. Ó yẹ máa bọ̀.
Prank what?
It's a prank, sir. It's a prank, sir. I swear it's a prank.
Prank.
I didn't mean it. Oh, it was all a prank. I never meant it. Oh, it was all a prank. Look at these. These are my crew now. Oh, yo, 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 yo. These are my media team. So maybe it's a prank.
Prank.
You only got prank. You only got prank, sir. Then.
This is too expensive.
Yes, sir. It's one of those ways that fi ń assist àwọn èèyàn. A fẹ́ máa wo báwo ni báwo làwọn èèyàn ṣe máa ń gba nǹkan mọ́ra sí. Ẹ má bínú. And we don't just vandalize people's properties without having something to substitute. Ẹ má bínú. We give back where we vandalize.
Bẹ́ẹ̀ síbẹ̀síbẹ̀ eléyìí ti le jù.
Ah. Yeah, sorry, sir.
Ti le jù now.
Ẹ plus ẹ wá máa wo tá bá ti bàjẹ́ bẹ́ẹ̀, a máa ń ní nǹkan tá a máa ń give in return tó tún máa ju yẹn lọ. Rita, hand over the phone to me. All right, this is for you. Yeah, it's Samsung.
Wow.
Don't worry, let me help you with it.
Oh, yeah. Thank you, sir.
You Yeah, it's a new brand phone.
Prank.
Yes, yeah.
Oh.
This is for you.
Okay. Anyway, kò sí problem. Jẹ́ kí n mọ ọ̀nà tí mo lè gbà fi ràn ẹ́ lọ́wọ́.
All right, sir.
Because àwọn kan náà ló ń ràn wá náà lọ́wọ́. Ẹ mọ̀ kó ṣẹlẹ̀, ẹ̀yẹ máa lọ́n tì í. You go inside the car. Ìwọ tẹ̀lé mi. Let me take your account details láti send kankan sí. Anyway, wọ́n dá fóònù ẹ̀ padà fún. I'm not interested in the phone. So dá padà fún kó wọnú mọ́tò ní tiẹ̀.
Daddy.
Ìwọ tẹ̀lé mi.
Yes sir, lock tiẹ̀ ni.
Lock tiẹ̀
Bá ṣe máa ń ṣe nìyẹn, àwọn èèyàn ló fún wa lówó tá a fi ra, we can't take it back.
Ok, èmi náà máa help wọn náà.
All right sir.
Tẹ̀lé mi ká lọ.
Thank you, sir.
Mo gbọ́dọ̀ help ẹ.
Ah, all right sir.
Àwọn èèyàn náà ló ń help àwa náà.
All right, ẹ ṣé gan sir.
So just give me your account details.
All right sir.
Màá transfer ó kọ̀ sí ẹ.
Comedy skills bọ̀bọ̀ ẹ̀ tí wàá go far, ó ti go viral gan.
Ó ti diversify ni nǹkan tó ṣẹlẹ̀, ó diversify style ẹ̀.
Wow.
Yeah.
Ṣé ó rántí bọ̀bọ̀ yìí?
Ṣe bóun ni sójà fẹ́ pa jọ yẹn ní junction.
Yes! Wow. Bọ̀bọ̀ náà ló wá dẹni tó ń fáwọn èèyàn lówó, tó ń ṣàánú fún èèyàn tó ń.
Sori ó dẹ̀ sọ́njọ́ yẹn, ó ní Ọlọ́run ló mọ ibi tó ń gbóhùn lọ.
Ọlọ́run ló mọ ibi tó ń gbóhùn lọ. Ọlọ́run yóò ṣe predict o.
Kò ṣe predict.
Ọlọ́run á pick up tàwa náà o.
Àmì o.
Á pick up wa o. Boy try gan.
Ah, ó good o. Ó good.
Wo bí wá, wo bí, wo bí, wo bí.
Ah!
Boy good.
Ó good.
Boy good. Ó good.
Pẹ̀lẹ́ o.
Yes, ma.
Sórí nǹkan tí màá sọ fún ẹ ni pé Èkó tó ń wò yìí, ó gbolè, ó gbọ̀lẹ̀. Bó o bá ṣe tẹ́ bẹ́ẹ̀ dẹ̀ báyìí, bó ṣe máa sùn síbẹ̀ nìyẹn o. Ṣó ti yé ẹ? Ẹni tí ò dẹ̀ mọye tíyàn ní kò lè mọye tíyàn ná. Ṣòye, ìwọ ni kó o farabalẹ̀ kó o bá lè rí ṣe.
Ẹ ṣé àǹtí mi. Ẹ̀yin náà kúkú mọ̀ pé èmi náà ń ṣọmọ burúkú. Èmi náà dẹ̀ ní jọra mi lójú, mi dẹ̀ ní hùwà burúkú sí yín. Ẹ ṣé gan.
Mo ti gbọ́, kò sí wàhálà. Jókòó. Sórí èèyàn ṣiṣẹ́ nílé ọlọ́kà kò ní kíyàn má lówó lọ́wọ́ o. Ṣó ti yé? Bí èèyàn bá ṣe tó nǹkan ẹ̀ ló ṣe máa kọ́. Ó yé, Ọlọ́run á dẹ̀ fún ẹ ṣe lágbára Ọlọ́run. Ẹ ǹlẹ́ o.
Ah, Ìyálàjẹ one.
Ẹ ra sà.
Máa ń gbádùn yín gan.
Ẹ pẹ̀lẹ́.
Àwa nìyẹn.
Kí ni ká fún yín?
Ah, ẹ wo, ebi bọ̀kọ̀tọ̀ ẹ wà.
Ó wà, ó wà.
Ó máa ń rọ̀ dáadáa ẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ kọ́kọ́ fún mi ní ẹ̀ náà pẹ̀lú omi tútù.
Ó dà. Àǹtí ńkọ́?
Ṣé kò léegun?
Ara kò léegun, kò léegun. Ọmọ kan ń bẹ̀ yẹn o. Ah, ẹjọ́ burúkú náà máa máa rò. Hello.
Àǹtí ẹ jẹ́ kí mi
Ẹ bá mi lọ. Ah ah. Tó má ti jọ wà papọ̀ bẹ́ẹ̀, ẹjọ́ náà máa máa rò.
Ìyálàjẹ, ó yẹ kẹ́ máa fún wa ní nǹkan ní end of the year.
Ah ah. Hey. Ẹ̀yin náà mọ bí ìlú ṣe rí sí i, gbogbo nǹkan ló ti wọ́n. Gbogbo nǹkan ti wọ́n bàbá mi. Kò sẹ́lẹ̀ kankan ń bẹ̀ mọ́. Àmì o bàbá mi, àmì. Ẹ dáhùn. Ẹ wo pẹ̀lẹ́ kú àtàárọ̀. Ṣé kò rẹra?
Rárá mà.
Iṣẹ́ ti bẹ̀rẹ̀ náà nìyẹn o. Ìwọ náà ti rí bẹ́ẹ̀ yẹn. Pẹ̀lẹ́. Ọ̀rọ̀ kan ni mo ní kí n sọ fún ẹ. Kó má dà pé adìyẹ òfin ibi tó ti ń jẹ kòkòrò hàn ọmọ ẹ̀. Ni mo ṣe ní kí n fi lò ẹ́ wò pé instead tó máa fi ṣẹ̀ṣẹ̀ pé ó fẹ́ gbégbá make-up kan ń sìn. Kájọ máa kọ́ ọmọ olùbọ̀ ń bí, kájọ máa ṣiṣẹ́ ń bí. Ọ̀sẹ̀ọ̀sẹ̀ màá dẹ̀ máa fún ẹ ní ₦5,000. Àwọn torí tó ń ṣiṣẹ́ yìí àtàwọn kan tó ti lọ, 3,500 ni mò ń fún wọn.
Three five tí mo dẹ̀ ń sọ ẹ̀, wọ́n lè pa ní kọ́sẹ̀ tó lọ. Ó dìpẹ́ mo bá ṣe ṣọ̀yàyà sí customers, ṣó ti yé ẹ? So mo rò pé kájọ máa ṣe bẹ́ẹ̀ yẹn lọ, ṣó yé? Nǹkan kan tó dẹ̀ tún kù ni pé ó rí pé àwọn ọkùnrin oríṣiríṣi ló ń wá bí kò wàá dẹjú, wàá dẹ̀ tún gbójú sókè. Èyí tó bá wùn ẹnu méjèèjì ló máa ṣe. Ohun tán bá gbé wá, òun ni kò gbé fún wọn padà. Àmọ́ má bá wọn jà, kọ́sọ́mà mi ò gbọ́dọ̀ lọ. Ṣó ti yé ẹ? Àbọ̀ wọn ni kò fọpọlọ ṣe.
Àǹtí mi, ẹ ṣé.
Kò tọ́pẹ́.
Mo gba ọ́fà tẹ fún mi. Ẹ ṣé gan, mo dey appreciate nǹkan tẹ ṣe fún mi. Inú mi sì dùn.
Ó dáa.
But àǹtí mi, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ mọ̀ pé ìgbà tẹ́yin náà sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ sọ pé kí n kálá, kí n má rẹ́rìn, kí n dẹ̀ dẹjú. Àmọ́ nǹkan kan ni mo kàn fẹ́ béèrè ni pé ṣé mọ̀ pé ibi tá a wà yìí, oríṣiríṣi customer ló máa ń wá. Àmọ́ ṣá, bóyá àwọn kan ọkùnrin kan kàn sọ pé kinní kan kinní kan, ṣé kò ní dìjà?
Ẹ gbà mí, ìjà kí ló fẹ́ dà? Ṣé ìwọ jẹ́ ọmọ kékeré nìyẹn kan máa bẹ́ẹ̀ sọ onímọ̀ nǹkan tó fẹ́ sọ? Tí ò bá ń ṣe ohun tó ní ká wá wò ó, ìdí ọkọ kọ́ ló yẹ kó wà kó ti bímọ tó mẹ́rin márùn-ún. Tó máa ti bẹ́ẹ̀ sọ̀rọ̀, ìwọ ló mọ ohun tó fẹ́ fúnra ẹ, ìwọ ló mẹ́ni tó láìkì, ìwọ ló mẹ́ni tó láìkì, ó kù sọ́wọ́ ẹ. Tèmi ni pé dẹjú, kálá, má rẹ́rìn, kó dẹ̀ ṣe kà, kó dẹ̀ má bá tiẹ̀ lọ. Ṣó ti yẹ bẹ́ẹ̀ yẹn? Ọlọ́run á fún ẹ ṣe o.
Ẹ ṣé àǹtí mi.
Èmi ti parí iṣẹ́ lénìí o, lọ gbé báàgì ẹ ká máa lọ lé o. Ire o.
Kọ́lọ́ wọn máa fọ̀nà àtijẹ́ wá síbi tó nira. Ẹ rí bọ̀bọ̀ ẹ̀, ẹ wo báwọn sójà ṣe ń lù.
Sulis kọ́ nìyẹn.
Sólèsì ni.
Ah, ẹ wo interview ẹ láàárọ̀ yìí, gbogbo bloggers ló gbé. Ó ní kí wọ́n pa òun, spirit wá sí dìde àtúmọ̀ prank àwọn èèyàn. Ó mì ní business mi ọmọ ọlọ́mọ.
Ṣẹ́yìn ò mọ̀ pé ìlú gángan láyé, tó bá kọjú sẹ́nìkan, á kọ̀yìn sẹ́lòmíì. Àti wípé ọmọ ọlọ́mọ ó ní nǹkan tó ń rí nínú iṣẹ́ tó ń ṣe yẹn náà. Iṣẹ́ yìí náà ló máa fi bọ́ àwọn fámìlì ẹ̀. Bó dẹ̀ ṣe ń ṣe yẹn náà, èmi tẹ̀ tún wá rí kinní kan, tẹ bá rí àwọn kúrò tó máa ń tẹ̀lé.
Kí ló ń sọ yìí? Ó mọ ikiri tó ń tẹ̀lé ni. Ó ní bus tó fi mobilize wọn láti ibìkan lọ sí ibìkan. They are all graduates. Ṣe rí, ẹ jẹ́ kí mi gbé yín débẹ̀. Ìjọba máa sọ pé nǹkan táwọn fẹ́ lélẹ̀. Ó tẹ́ra lù lọ́rùn, kò tẹ́ra lù lọ́rùn, wọn á láwọn ti gbọ́. Ẹ má sì fàyàwọ́, ẹ má sì fàyàwọ́, ẹ lọ sọ́nà sẹ́yìn. Ìjọ wo lẹ jí tẹ́ẹ̀bù ní fàyàwọ́ tó pọ̀ rẹpẹtẹ? Wọ́n lẹ́ni tó bá mú bó ṣe bọ́kìrì kí wọ́n pa síbẹ̀. Ẹ lọ ságàdàgbà l'Ondo State, ibẹ̀ làwọn oníbọ́kìrì pọ̀ sí jù.
Ó ní nǹkan tán rí.
Ṣe rí ọmọ orílẹ̀-èdè mẹ́tọ̀, ìjọba ni kó ṣẹ̀tọ́ o.
Tó bá ṣẹ̀tọ́, aráàlú náà ṣẹ̀tọ́ tiẹ̀.
Ẹ bí gọ́ọ̀mẹ̀ntì, èmi ò sọ pé gọ́ọ̀mẹ̀ntì náà ní ibi tí wọ́n ti fi bá ní fault, but yìí táwọn aráàlú ń ṣe ń bẹ̀ gangan lójú òun.
Kí la ṣe?
Ṣé wọ́n mẹ́tọ̀?
Kí ni mo ṣe?
Ṣé wọ́n náà mẹ́tọ̀? Bíjọba bá ń ṣe tiẹ̀, yìí táwa náà ń ṣe ó pọ̀ ń bẹ̀. Ṣé wọ́n ò jẹ mí lówó? Ṣé òun náà ò jẹ mí lówó?
Tíjọba bá ṣẹ̀tọ́ wọn, só yẹ kémi ò jẹ́ lówó? Ìwọ tó yẹ kémi lè jẹ̀wọ́ lówó. Kí ló ní tí mò ń jẹ́ lówó?
Tíjọba bá ṣẹ̀tọ́ fún mi, èmi ò ní náà lè jẹ́ lówó.
Àlàyé wo, ìjọba ń gbìyànjú, ẹ jẹ́ káwa náà ṣe ojúṣe.
Kíjọba ṣojúṣe wọn, èmi náà ṣojúṣe mi.
Gbogbo wa la jọ ní fault ń bẹ̀.
Wọ́n jẹ́ lówó, ó ṣe kẹtọ́.
Ó ṣe kẹtọ́.
Tíjọba bá ṣẹ̀tọ́ fún mi, ló jẹ̀wọ́ lówó.
Ẹ̀ẹ́n, tíṣẹ́ mi bá lọ déédéé, máa jẹ gbèsè.
Ẹ gbàgbé, ẹ gbàgbé ń pa ẹ̀.
Màámi, àǹtí Lára mà ní kẹ́ máa bá mi dúpẹ́ fún. Kódà wọ́n gbà mí tọwọ́ tẹsẹ̀, wọ́n tiẹ̀ jẹ́ kí n màlá nílùú tí mo wà yìí pé mi ò ní èèyàn kankan. Ẹ wò ó, ẹ fọkàn balẹ̀, gbogbo nǹkan máa tó dáa. Àmín. Màámi, mi ò mú ATM mi kúrò nílé o. Ó wà lábẹ́ pílò tí mo máa ń sùn, màá tó bá yín fowó ránṣẹ́. Ṣé ti gbọ́? Fìfẹ́ hàn mí ńkọ́? Ṣé kò dà yín láàmú rárá? Ó dà bẹ́ẹ̀. Ẹ jẹ́ kó máa ṣe assignment ẹ o. Ok màámi. Àmín mà, àmín màámi. Àmín. Ẹ wo màámi, customer kan wà níwájú mi, mo fẹ́ sáré attend sí, màá pè yín padà, ṣẹ́ gbọ́?
Báwo ni baby? Ta ló ń bá sọ̀rọ̀?
Ta ni mò ń bá sọ̀rọ̀? Màámi ni mò ń bá sọ̀rọ̀.
Ok, ó ṣòro ire. Bí ọmọlúwàbí ṣe mọ́ báyìí ẹ̀ sọ̀rọ̀ ni mo sì gbọ́ tó rọra sọ̀rọ̀ yẹn. Wọ́n rí ọ̀dẹ̀ ni a ṣe ti yẹn sìn. Sórí tí mo kàn ń bí ẹ́, tí mo sì ń bí ẹ́ náà ni mo fẹ́ kó o dá mi lóhùn.
Kí ni tí ó break relationship tó wà láàrin wa àtọkọ ẹ̀?
Irú ìbéèrè wo lẹ ń bi mí? Àti pàápàá, ọkọ wo ni mo introduce sí yín ń pé mò ń fẹ́, tí mo mú wá sílé yín o, tí mo wá ṣe introduction pé ọkọ mi rèé o, má fi lọ mi dá sí abetígun lẹ́gbẹ̀ẹ́ etí?
Adùn, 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 ah, ó ti dùn tẹ́lẹ̀, mọ́ tún fi yọ̀ sí i kọ́ mọ́ bá a já.
Ẹ wo, ẹ jẹ́ sọ nǹkan tẹ fẹ́ sọ, mi ò ráyè gbogbo eléyìí o, torí àǹtí mi àti máa dúró dè mí ṣọ́ọ̀bù, mi ò ráyè. Ẹ sọ nǹkan tẹ fẹ́ sọ, wọ́n rán mi iṣẹ́ ni nà.
Adùn, tí n bá nídìí ẹ̀mí ni wá bẹ́ẹ̀. Bó ṣe ń wo èmi, èmi èyá lè o, mi èmú kan ọmọ kan gbèsè ayé mi. Ibi tí n bá ti ń lọ lèmi máa face. Bẹ́ẹ̀ ni mo ń sọ fún ẹ. Ìgbín tẹnumọ́gi ògùn ni mi. Tí n bá fẹ́ fi ẹ̀ máa fi ẹ̀ wọlé ni. Èmi ò láìkè kí n wá máa fi obìnrin lẹ́gbẹ̀ẹ́ títì kan mọ̀ pé ta ni bá sọ̀rọ̀, ta ni bá sọ̀rọ̀. Mo fẹ́ fi ẹnu sùn lọ́kà ni. Èmi fẹ́ gbé ẹ wọlé ni bó ṣe ń wò mí. So ti yọ, jẹ́ kí n sọ kankan kan fún ẹ tí ò bá tí ì yẹ. Sórí gbogbo inú kọ́pàdé tó ń wò pátápátá, èmi sì lálága wọn lónìí. Ìwà lè mọ tí ó ṣẹlẹ̀ lọ́la o, ṣùgbọ́n lónìí koríko tèrè bá tẹ̀ àtẹ̀gbé ní káwí Ọlọ́run.
Ẹ jẹ́ kúrò jàre, abẹ́ ẹ̀ máa gbọ́ rádaràda.
Tó o bá fẹ́ mi, ìdùnnú ayé rẹ ni.
Ẹ bá àjàlága káńsù kẹ ẹ̀jàlágbà bíi tí ẹ fẹ́
Mi ètí ẹ̀sọ́ olóṣèlú wa.
Kò kàn mí, alága kálága tí ìbáwùn kẹjẹ, mo ò gbé síwájú orí pé mò ń wọkọ̀.
Adùn.
Ẹ wá gbọ́ o, ọjọ́ kọjọ́ tẹ bá tún bá mi sọ irú ọ̀rọ̀ yẹn, tẹ bá tún bá mi sọ irú ọ̀rọ̀ yẹn, Mo mọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀.
Adùn. Adùn.
Tí bá tiẹ̀ wá fẹ́ fẹ́ ọkọ, àwa jẹ irú.
Ẹ kí ló ṣe mí?
Mi ò mọ o.
Ṣé mo rọ ni?
Mi ò ráyè tí.
Ẹ adùn, adùn. Ah, ìwọ ó sì gbójú ọwọ́, mo sì ń gbé ẹ̀fà bọ̀. Èmi alága, èmi alága, gbogbo ayé lọ́mọ alága. I'm a chairman. Tírú ẹ bá lọ fẹ́ mi, kí ọkàn mọ́ fi ọ́ pè mí tàbí wọ́n mọ́ fi mí pè ẹ́, ìyàwó alága, ọmọ pé ìyàwó alága ó, ìyàwó alága rèé. Èmi Àjàní Aláìdé yìí mọ̀ gbé ọjọ́ òní gbogbo ilé, gbogbo ilé. Ṣé ẹ̀ ya wèrè? Ẹ má mójú tó sí ayé yín tẹ̀ wó hànràn orí burúkú òsì àbórí yíyí ẹ má tó ṣe yín.
Níbo ni ìrànlọ́wọ́ wà? Kò yé mi rárá.
Àǹtí, ẹ dẹ̀ dá wa lóhùn. At least you can see grandma is not too strong.
Ó ṣáà rí i pé mo busy pẹ̀lú machine báyìí. Ó dáa, bóyá kí grandma wá jókòó bí.
Wọ́n jókòó.
Ẹ wo, ẹ̀yin náà dára lóhùn kíá. Mi ò lórúnkún ẹsẹ̀, òun ló ṣe ń sọ bẹ́ẹ̀ fún yín.
Ok, mú káàdì ẹ wá.
Ó yá, fún wọn káàdì, wọ́n ní mú káàdì.
Kí fún ọ báwo? No, grandma, we be the one to enter the pin now.
Bọ̀bọ̀, má gbójú rẹ̀ lọ. Mo ṣáà máa slot káàdì in kó tó enter pin.
No problem.
Ah.
Ẹ má bínú.
Ó yá, gbà kó enter pin. Okay o.
Ẹ ṣé.
All right, ma.
Ajé á máa wá o.
Àmín.
Kò yé mi, kò má yé mi mọ́ o. Ibi ń bá gbà lọ, kò yé mi.
Ẹ ǹlẹ́ o, ṣàlàáfíà la bá yín.
Kò má yé mi mọ́ o.
Adùn.
Àǹtí, ẹ káàbọ̀.
Ojókòó dẹ̀ ń jẹun nínú ìdọ̀tí tó wà gbogbo bíbá ẹ̀. O ò lè gbálẹ̀ kó tó bẹ̀rẹ̀ sí jẹun.
Ẹ ní bínú ni àǹtí, ẹ mọ̀ pariwo sẹ̀mó kan kù lánàá. Bí mo ṣe ní kí n wọ́ ọmọ ẹ̀ ní gáàsì tán kó má bàa waste, wọn á ní kí n sáré jẹ, máa gbálẹ̀, ẹ má bínú àǹtí.
Ọ̀lẹ obìnrin ló máa ń jẹun kó tó gbálẹ̀. Òròjú obìnrin ló máa ń jẹun kó tó gbálẹ̀. Wọ́n ní obìnrin tó bá ti jókòó ti òkèlè láàárọ̀ kùtùkùtù oúnjẹ, wọ́n ní ìka obìnrin ni. O wàá gbálẹ̀ òṣè kan, ó jókòó tó ń jẹ.
Àǹtí, mo máa gba, ebi ń pa mí ní ẹjẹ́ sáré jẹun.
Múra sí, ṣo ti gbọ́? Tó bá dìde bẹ́ẹ̀ kó wá gbálẹ̀ fún mi tí bá bù ẹ̀.
Madam, ẹ káàsán, sórun yìí wá pọ̀, ẹ pẹ̀lẹ́.
Kí ló ṣe yín? Kí ló ṣe yín? Kí ló Ṣe kankan fún wọn. Ọkọ ẹjọ́. Ọkọ ẹjọ́, ẹ dìde.
Madamu, ẹ wá, ẹ wá, ẹ súnmọ́ mi, ẹ súnmọ́ mi, ẹ máa bọ̀, ẹ wá fà mí sókè, ẹ fà mí sókè, ẹ fà mí sókè, ẹ fà mí sókè. Ẹ pẹ̀lẹ́ mà. Prank ni, prank ni, kò sí nǹkan tó ṣe mí, Ọlọ́run ní jẹ́ kankan ṣe mí.
Àbò lórí burúkú ni.
Ẹ má bínú.
Ẹ fẹ́ dààmú.
Ẹ jẹ́ bá yín gbé báàgì yín.
Ẹ bá gbé báàgì mi jọ, ṣé ń ya wèrè ni?
Ẹ má bínú.
Prank lẹ ń dá mi láàmú.
Prank ni, prank ni, ẹ jọ̀ọ́.
Àbò lórí burúkú ni yín ni.
Ẹ wo kámẹ́rà.
Ṣé ń ya wèrè ni?
Ẹ má bínú, prank ni.
Kò sì ní dá fún yín bẹ́ẹ̀ ṣe wà. Ọlọ́run kò ní dá fún yín. Ẹ ti ẹ̀ wọ́ ẹ̀ tèmi. Ẹ mọ kọ́ndíṣà tí mo wá. Ẹ ṣọ́ra yín, ẹ má pa àwọn èèyàn sáyé o.
Má bínú. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, madam. Moral lesson yẹn ni wípé ṣé rí most people nílùú wọn ti máa ń kánjú jù. Tó bá rí èèyàn tó ń kú lọ àbí tí nǹkan kan ṣe lójú títì, kọ́kàn sáré response ẹni pé kí ló ṣe é, kí ló ṣe é, tán bá du ẹni, ó possible kí life kó sì wà life. But torí pé mò ń kánjú, àmì ìfẹ́ kọ́lọ́pàá sọ pé mi ni o, mi ì mọ nǹkan kan pa o, òun ló fà á tí a lot of people tó ń fi lose life wọn. But ṣe rí quick response ó matter gan. Pé ẹ wá wà lára àwọn tó tiẹ̀ jẹ́ pé ah, wọ́n tara ọmọnìyàn. Ah, in fact, mo ní gift fún yín. Rita, ìjọba mi mú.
Irú Frank wo nìyẹn?
Ẹ má bínú. Another thing tó wà ní pé lesson ibẹ̀ ni pé ṣé ẹ mọ̀ pé most people torí pé àhá busy nílùú yìí, tí nǹkan bá ń ṣe èèyàn kan, wọn kì í pay attention. Mi mọ̀ pé irú yín sì pọ̀ lágbàáyé. Ẹ má bínú, ẹ gbà. Mo fún yín lélẹ̀, bá mi fi ra nǹkan fún baby. Ẹ bá mi manage ẹ fábúrò mi. Ẹ ṣe gan ma.
Ẹ fún mi.
Bẹ́ẹ̀ ni.
Ẹ fún mi.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin lẹ́ni. Ah, no, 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 ẹ nídìí, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, kò tó yẹn, kò tó yẹn. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀, ẹ̀yin nìkan. Ibo lẹ́yìn lọ ká gbé yín lọ́wọ́ báyìí làwọn náà lọ. Ẹ all right, ó yẹ ẹ lọ start mọ́tò. Ah, no, no, kò tọ́pẹ́, bá mi dust ẹ̀yìn. Ẹ start mọ́tò yẹn down, ẹ down, ẹ down, ẹ down.
Ẹ ṣé o.
Ẹ jẹ́ àkóńbí báyìí.
Kí n máa lọ sí ṣọ́ọ̀bù, ṣé ètò ṣe iná ètò ni? Mo jẹ́ máa lọ ṣọ́ọ̀bù jàre.
Calm down. Ah, ah. Ṣé wọ́n kí gbogbo wàhálà tí mo ń ṣe látara kì í ṣe wà ló fún mi lágbo tí mo ń lò yìí?
Ok, èmi ni mo fún ẹ ní àgbo tí mo fi ní kó wá báyé mi jẹ́.
You know now. Now, ah, ó tí lè lọ. Ah, ó tí lè lọ báyìí. Ah, at least wá jẹ́ fún mi ní 1 hour, an hour.
You say?
Ó gbọ́ ní tí nǹkan tí mo sọ náà, wákàtí kan.
Dákun gbórí lọ jàre.
Babe, come on, stop.
Kó wọlé lọ sí kó lọ kó gbogbo ẹrù ẹ kó kúrò láì fún mi, mi ò fẹ́ rí ẹ mọ́ láíláí. Olóòórùn onídọ̀tí ẹ̀rí bó ṣe rí.
Àǹtí, kí ni mo ṣe?
Ìwọ náà ṣe. Ó mọ̀ pé ìyálájé ó ní àlejò kó tó rìnrìn àrè lọ. Ó wrong.
Irọ́ ni o, mo sọ fún wọn kí n tó jáde o. Ṣebí weekly allowance wọ́n máa ń fún mi, òun ni mo lọ send sí màámi nílùú wa tó ń bá mi tọ́jú ọmọ. Tẹ̀lé wo, mo ti ń béèrè owó yìí lọ́wọ́ látàárọ̀ tí wọ́n ò fún mi o.
Ajá ló máa jẹnu ẹ fún nǹkan tó sọ yẹn. Jọ ń torí Ọlọ́run, èmi mo bẹ kó lọ bímọ ni. Àbúrò tó fẹ́ lọ sẹ́ǹdì ẹ̀ gbọ̀ngàn, ṣé wọ́n lọ bí ni?
But ìyálájé, Adùn náà sọ fún yín kóun tó jáde.
Nígbà náà ńkọ́, ṣé olówó máa ń jẹ́ èrò gan kí ìwọ̀fà jágùn máa tẹ̀ ni? Èmi mo ránṣẹ́ ni. Ṣé owó tó lọ sọ yẹn, ṣé yálàjẹ́ ló sọ ló ṣiṣẹ́ fún mi tí mo fi fún ni? Wọ́n kúrò wájú mi sí kí tó ṣe nǹkan míì fún ẹ.
Bóyá mo kì í ṣiṣẹ́ fún yín ni o.
Ee, ó mọ̀ mí o, máa jẹ́ sí o. Kúrò wájú mi mo ṣe sọ fún ẹ yẹn o.
Ìyálájé, kò tí tó yẹn. Ìwọ náà wò àwọn tẹ péjá fún ìgbà tó ń rí yàn attend sí wọn, wọ́n ti bínú lọ.
Ìyẹn nìkan kọ́ o, wọn ò sanwó ẹja tí wọ́n tán ọ̀dà, wọn ò sanwó ọtí, ó fẹ́ já mi ń gbèsè.
Ok, ìyálájé, ẹ jọ̀ọ́, ẹ calm down. Ẹ jẹ́ kó wọlé lọ, kó lọ máa ṣiṣẹ́, má san owó yẹn, má worry.
Láyéláyé, kò sọ́nà mọ́, ó ti tán fìmà tiẹ̀ báyìí. Tèmi ni pé kó wọlé, kó kó ẹrù ẹ̀ kó máa lọ, tí ó bá fẹ́ rí nǹkan mi.
Bọ̀bọ̀ àǹtí, kò yẹ kó lè délé yìí o. Kí ni mo ṣe fún yín gan-an tó jẹ́ pé lójú gbogbo customer ẹ̀ dẹ̀ embarrass me?
Customer ẹ̀ wo? Ìwọ ló ní customer. Wọ́n adùn ṣọ́ ara ẹ o, bọ́sìtà mo ń sọ fún ẹ o.
Mi ò mọ ibi tẹ́lẹ̀ kí n lọ.
Kò yé mi, kò má yé mi mọ́ o. Ibi ń bá gbà lọ, kò yé mi mọ́.
Auntie, auntie, every time your network is not good. Ah, Is it every day that your network will not be good?
What happened? Kí ló ṣẹlẹ̀?
Look at now, oh. You have changed grandma ATM. This is not grandma ATM card.
Okay, but grandma ò tí ì wá sí ibà ilé mi. Bóyá kó lọ.
Are you whining me? This not grandma ATM card o.
Mo ní grandma ò wá bí wá gbowó. Lọ bá grandma kó béèrè pé ibo náà ti gbowó kó gbélé lọ́bẹ̀.
This is where she collect money that yesterday.
Ah, bọ̀bọ̀ wá o. Má fi compare eléyìí tó ṣe lánàá pẹ̀lú grandma nítorí pé grandma tẹ̀lé wá sí. Èmi máa nà ẹ́ o.
Eh.
Mo máa nà ẹ́ o.
This not grandma ATM card, ẹ wo.
Gbani ìlàjà mo máa rógò kẹ. Bọ̀bọ̀ ní wọn ò gbowó ń bí.
This is not ATM card. Ah.
Bóyá kó lọ bá grandma kó béèrè ibi tí grandma ti gbowó kó lọ síbẹ̀. Kò ń ṣe bíbá ẹ̀.
Yeah, this not grandma ATM.
Gbani ìlàjà. A ní kò ń ṣe bí kò lọ ibi tí grandma ti gbowó. Gbá ATM ẹ jàre.
Ẹ wò ó, ẹ wò ó, wọ́n ti ya grandma jẹ o. This no grandma ATM.
Are you okay?
Ah.
Ṣé gbóhùn bìbá rí ni?
Ṣé ń wà mí?
Kúrò níwájú mi jọ. Ṣé dé bìbá ìgbowó rí ni? Àbí bẹ́ẹ̀ ṣe máa ń kọjá lọ tẹ́lẹ̀ máa ń gbóhùn bẹ́ẹ̀ mi ò kì í rí yín.
Ọ̀. Màdámù, owó. Mọ́mí ATM card.
Ah, ATM mi àti fóònù àrí kankan mọ́. Mo lọ fi ATM gbowó. Nígbà mo gbowó adélé, a tún fẹ́ lọ gba owó tó sẹ́ndì sí wa. Nọ́bà lẹ́mìí kọ́ ni mo ní ATM. Àṣé wọ́n ti pààrọ̀ ATM mọ́ wa lọ́wọ́. Kódà ń tọ́ sọ fún mi bẹ́ẹ̀ ni pé ká ní kì í ṣe wípé mo jágbàlagbà ni, wọ́n máa fà mí lọ́lọ́pàá lọ́wọ́ ni. Ibi tí mo ti ń fọṣọ mi mẹ́ni tó gbé fóònù bá ṣe rí gbogbo ẹ̀ mọ́ nìyẹn.
Ẹ wo màámi, ó parí nìyẹn o, mi ì mọ nǹkan tí mo lè ṣe sí. Kódà àǹtí tí mò ń gbé lọ́dọ̀ ẹ̀, ó ti lé mi síta.
Wọ́n tì ẹ́ síta.
Ẹ wò, ọ̀dọ̀ kan nínú àwọn kọ́sítọ́mà tó ti ń bá mi sọ̀rọ̀ ọ̀fẹ́ tipẹ́, ibẹ̀ ni mo lọ sùn sí.
Ẹni tó wá lọ sùn ọ̀dọ̀ ẹ̀, ṣọ́kùnrin kọ́ ni?
Ẹ wò, mi ì mọ nǹkan tí mo lè ṣe sí rárá o.
Ṣé kò wá ṣáà ṣe nǹkan kan pẹ̀lú ẹ o?
Ah, ọkùnrin, ṣé Sátánì máa ń fún yàn ní nǹkan kó má fi gbà nǹkan mi lọ́wọ́ yàn ni? Ẹ wo, kò sọ̀rọ̀ nínú gbogbo ilé ìtẹ̀sán yẹn màámi. Ah, ẹ dáràn, ọ̀rọ̀ wo lẹ dáǹsì màámi? Ṣé ọmọ kékeré ni mí ni? Ẹ wò màámi, ẹ má fi wàhálà pa mí jàre, mo ti gbọ́. Ah.
Ah. Kò burú.
Èmi tó jẹ́ pé wèrè yẹn náà ni mo sì ń dúró de ń bí báyìí tí mi mọ ibi tó lórí burúkú ẹ gbà lọ. Ah, ó ti sú mi ìwọ Ọlọ́run.
Ó ṣe ìyá mi. Ó tì wò ó, ayé bá a mọ̀ toró fìbínú pa ni, bínú ẹ̀ bá rọ̀ tó bá pè padà jọ sáré bá mi gbé wá. Ṣó ti gbọ́? Ó ṣe ìyá mi. Ó ṣe, ó ṣe, ojú òní tiẹ̀ o, Ọlọ́run á pọ́n ẹ lé o. Ó ṣe o, ó lè ní gbé fóònù tiẹ̀ o, tó rántí gbé tèmi lọ báyìí.
Bí bàbá ẹ ṣe jókòó yẹn, òun wá wàhálà because ó máa rí ojú kejì wọn. Tó bá dẹ̀ rí ojú kejì bàbá ẹ, wàhálà ti tiẹ̀ nìyẹn.
Great Nigerian students! Greatest gbàgbà! Greatest gbogbo! Greatest gbò! It's been 72 hours. No arrest has been made by the police. And
Má dẹ́rù bà mí ọmọbìnrin yìí.
Ọlọ́run sáré tí mo bá ti kú gbọ́ lọ́wọ́ ló pa mí o.
Kò Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́. What kind of a thing is this?
Mo mọ̀ ìgbà tí bọ̀bọ̀ ìgbé ọmọbìnrin tó gbé jáde.
Ẹ shut up, I don't want to bí mi nú.
Why do we have the police? Why can't we be protected? Ah, ẹ wo, mo gbọ́ yín o, but.
Lémi, ó dẹ̀ mọ̀ mí lánàá kó tó dè ní.
Ó ti mọ̀ wípé law must take its class.
Àdá fún mi ọ́fíìsà, ìkọ̀tà yóò fi sí yín lọ́wọ́, wọn ò ní béèrè ẹ lọ́wọ́ yín. Èmi ti ṣe pátí lọ, mo ti ṣáàyò, mo ti jọ́gàn.
Ó ṣe kókó, èmi náà fẹ́ bọ̀, mo fẹ́ shine. Ó necessary, èmi náà fẹ́ ṣayé, mo fẹ́ rock. Ó necessary, èmi náà fẹ́ reign, mo fẹ́ rule. Ó necessary, èmi náà fẹ́ ṣayé, mo fẹ́ jayé. Ó necessary, ẹ̀yin tèmi ṣe ti ready, ó yá, follow me. Ah, Elédùmarè show me love, 'cause everything is all about money. You think about money, you talk about money, you work.
Jẹun àmọ́ bóyá èèyàn tó wá bá láti wọ́n ṣẹ́gun. Oh, last hope. Kí mo fẹ́ ṣe báyìí? Tí màmí dẹ̀ sọ wípé fìfẹ́ hàn mi ò tí ì jẹun látàárọ̀. Kí mo fẹ́ ṣe? Wàhálà yìí ti sú mi o. Ah.
Tabarẹ́ni tó lọ́lọ́run ò ṣeun tó ń bá ń fẹ́. Ah, mo láìkí ẹni kọrin o. Kèé ṣe pé nkọrin ìmọ̀ kan ni ìmọ̀ ọmọ ọ̀bẹ dání báyìí ìmọ̀ kan ìfẹ́ wọn kan. Ó ní kò ní ẹ̀ múra kó dẹ̀ ṣeré lọ́lé ẹjọ́. Ara ẹni tó ti tẹ̀lé sí tó ti gbé lápá. Bàbá ẹni tó lọ́lọ́run ò ṣeun tó ń bá ń fẹ́. Ẹni kó lọ sọ́ọ̀sìpìtù lọ fojú ló ń jẹ. Ara ẹni tó jù lọ ẹni tí ò tó. Ara ẹni tó lówó àtẹni tí ò ní. Ara ẹni. Bùsáyọ̀! Ibo má gbàdo mi lọ. Ìwọ ọmọ ọ̀ràn ìtò ni o tún dé kí n mo ṣe fún yín. Tẹ́ ẹ fẹ́ bà tèmi jẹ́ nínú ilé yìí. Ṣé ẹ fẹ́ bà tèmi jẹ́ nínú ilé ìwọ ọmọ yìí? Ìwọ ọmọ yìí! Wàhálà ìbí máa ìfẹ́ yín kanlẹ̀. Ìlú ọ̀sẹ̀ ó ti ha! Ọlọ́run o! Ṣé ìgbà girama rẹ̀ bá dé torí pé girama rẹ̀ ò sí ní ìbọn po gbogbo wèrè. Ìbọn wọ́ gbogbo wèrè sórí ọmọ yìí àgbàdo tí mo rà tí mo fẹ́ jẹ lóúnjẹ ọ̀sán yìí. Ìkọ̀kọ̀ lu tìrẹ kan ṣe léṣe náà. Tí wọ́n fẹ́ bà tèmi jẹ́ ni. Wọ́n wá gba rẹ̀ sí, wọ́n gba yọ̀, wọ́n gbà kan. Láago 11 àná wọ́n ń jí mi pọ́n ní ìdí gàrí, kí ló dé? Ṣé ẹ fẹ́ pa mí ni?
Busayo, Busayo, can I see small soap to use and wash my school uniform?
Soap, soap, soap. Let me check.
Okay. Thank you.
Dákun, ibo ń gbọ́sẹ̀ lọ? Ẹ wá, ibo ló ń gbọ́sẹ̀ lọ?
Ẹ mo máa dá padà, mo fẹ́ fọ school uniform mi ni.
Sukú uniform kọ́, ọ fi fọ sukú báàgì. Dákun bá ń gbọ́sẹ̀ jọ.
Ẹ̀jẹ̀ ní sùúrù ẹ̀jẹ̀ délẹ̀. Ṣé grandma kò kí fún Bùsáyọ̀ ní gàrí ni?
Ẹ mọ̀ kú oríire ń girama tí ń fún Bùsáyọ̀ ń gàrí.
Ẹ jẹ́ fílẹ̀, ẹ jẹ́ kó fi fọ school uniform ẹ̀, má gbà padà lọ́wọ́ ẹ̀.
Àbẹ́ ẹ̀rọ lọ́hùn, dákun kí lọ́kàn, mọ̀ ń bá yàn wí, òkú òmọye wọn ragọ̀. Girama tí ń fún Bùsáyọ̀ ń gàrí, gàrí tí ò pẹ́ láti agolo tẹ́ ẹ fún lẹ́ẹ̀kan. Ẹ̀ẹ̀mẹ́ta lẹ́ fi gbá gàrí agolo kan lẹ, agolo mẹ́ta mú fún yín padà. Girama rẹ tí ń gbóòórùn pé mò ń dín ta ráìsì, tí wọ́n wá kànlẹ̀kùn mi pé ẹ̀wọ̀n ètí ìjẹun àgàgà wọ́ ò tí ì jẹun látànà kí n fáwọn ráìsì jẹ. Dákun o, kí wàá ní girama rẹ ń fún Bùsáyọ̀ ń gàrí fún? Bó bí ọ́ ni.
Ìyá ọlọ́ṣẹ, ẹ pẹ̀lẹ́. Ìyá ọlọ́ṣẹ.
Orí kiri yàn bí sálámù epo, ó ṣe irun kúnkún bí wọ̀fà àdájọ́ yá. Èmi lẹ́ẹ̀bà tiẹ̀ jẹ́ ilé bá tèmi jẹ́ nínú ilé yìí nítorí pé àjọ ń gbèsè mo kó bá yẹn ni. Mo ní ká máa wọ́n rè ìgbóyún kẹ́hìntì.
Ìyá ọlọ́ṣẹ,
ìran yín sẹ́ ìran yín nínú ilé yìí, ìran yìí orí ibú.
Hello. Ọmọ Róòmù. Ó yá, ó yá, ó yá, wọn gbé gẹ̀ẹ́sì sẹ́ Ẹ ó ti lọ bẹ́ẹ̀ yẹn.
Kò yé mi. Kò má yé mi.
Má worry na, ṣebí na me tell you say you know, ah, ṣé you dey camp ni, ṣé you no trust me ni?
Ibi ń bá gbà lọ.
Ó yá, ó yá, wàá ṣeré ọmọ mi. Gbáyì, gbáyì, gbáyì. Gbáyì.
Mama, ẹ ra ma.
Òkú jẹ jọ bó ṣe ₦50 jọ fún mi kí n fi wá nǹkan rà fọmọ yìí kó jẹ.
Mi ò tí yọ̀ kan màmá, kò tí yọ̀ kan rárá, mi ò tí yọ̀ kan báyìí.
Ah, màámi, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, mò ń bọ̀, ẹ jẹ́ n sáré check owó kan nulẹ̀.
Ó dà, ẹ ṣé bàbá mi, ẹ ṣé o. ₦50 ó dà, ẹ wo bó tiẹ̀ ṣe búrẹ́dì tí ẹ bá ń sáré gé fún kó jẹ, kó rí nǹkan kárọ̀ọ̀rún ẹ̀ rí nǹkan mú dání.
Màmá, ẹ lè rí búrẹ́dì kankan mi lè rárá, ó kàn tóbi lójú báyìí ni o, ẹ lè rí kankan bẹ́ẹ̀ rárá, kò lè yọ o, kò tèmi gan jẹ bó ṣe wà yìí, díẹ̀ díẹ̀ mo fẹ́ máa jẹ oyè yín màmá.
Aláyé, aláyé àfà, ṣó o mú owó nú àpò ṣòkòtò tí mo wọ̀ sùn lánàá ni?
Mo kọ́kọ́ fi já sí màmú láàárọ̀ yìí lórí ìgboro, mo ti mú lọ táwọn.
Ẹ wò mo tiẹ̀ ní bó tiẹ̀ ṣe búrẹ́dì díẹ̀ kó bá ń já fọmọ yìí, kọ́mọ yìí rí nǹkan jẹ. Kì í ṣe èmi, ọmọ yìí ni kó rí nǹkan jẹ.
Ah, ìyẹn ò lè, ó yá aláyé já búrẹ́dì fọmọ yẹn kó jẹ.
Màmá ẹ wo, aláyé pọ̀ o. Ah, kí ló ṣẹlẹ̀? Ní kí n fi lówó, mo ní kò sí change yìí báyìí. Ẹ tún ní kí n fọmọ búrẹ́dì tó tó pé tóbi lójú yín báyìí. Ẹ èmi ò bẹ́sẹ̀ báyìí, mi lè jẹ́ tán lẹ́ẹ̀kan náà, máa jẹ́ díẹ̀ díẹ̀ ní oúnjẹ àárọ̀, oúnjẹ ọ̀sán, oúnjẹ alẹ́ ni. Mo tún lè tọ́jú yòókù gan, máa padà jẹ́ láàárọ̀ ọ̀la. Ìlú yóò rọgbọ náà. Káyọ̀ bóyá pé mo ní ìtẹ̀lọ́rùn pé mo kàn forí ti gbogbo ẹ̀ ní lọ́tẹ́ ń ṣe lẹ́yìn kí mi gan máa ṣe. Àmọ́ ẹ̀mọ́ kékeré ládùúgbò kan pé mo tún lè gbé gòsì lójú gan, máa fi máa tọrọ owó. Ẹ̀wẹ̀ má wà láàmì màmá.
Gbé gbogbo ẹnu kò gbẹnu sàn kò get out jàre. Wọ́n ní kó já búrẹ́dì fọmọ, mélòó nu búrẹ́dì tó fẹ́ já fún ọmọ yẹn ló máa ní kó má yò?
Ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀ gan? Àmì ò láìkẹ́ wa. Màmá, kí ló dé gan? Àwọn kò sẹ́ni ní Faransé ni. Kí ló ṣe ẹ̀gbọ́n? Ẹ̀wò mi láìkẹ́ o, kí ló ṣẹlẹ̀ gan?
Ẹ̀yin ẹ̀mí náà má wọ̀ọ́rì, alọ́ ń tiẹ̀ àbọ̀ ń tèmi. Ẹ màmí, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ọlá pé kò sí káàṣì lọ́wọ́ tèmi ni mi bá ti fún yín lówó. Bọ̀bọ̀bọ̀ yìí ó kálá gan o.
Ẹ̀gbọ́n, mo lọ àtúnjẹ fún yín lọ́jọ́ kan, mi lọ́pọ̀ ẹ̀gbọ́n mi lẹ jẹ́ ó yẹ yín máa chúnjẹ gan.
Wàá change ẹ̀ fún mi, má wọ̀ọ́rì.
Ẹ̀yin obìnrin, ó sì jẹ́ pé nǹkan ẹyọ kan ṣoṣo ló máa wù gbogbo ẹ̀yin obìnrin. Nǹkan ẹyọ kan ṣoṣo ló máa wù wọ́n.
Èmi yàtọ̀ sí wọn o, àbẹ́yìn ọkùnrin náà kọ́, ṣẹ́yìn náà kọ́ tẹ sọ ọ̀pọ̀lọpọ̀ obìnrin doníṣekúṣe.
Ó tó gbé mi débẹ̀.
Bàbá.
Jẹ́ mi náà wàá tún gbé ọ débẹ̀. Ajá ti nígbọ̀nsẹ̀ tiẹ̀ nú tó wọn jàngbọ̀n sí olú.
Gbọ̀nsẹ̀.
Ìgbọ̀nsẹ̀ onígbọ̀nsẹ̀. Jẹ́ kí n gbé ọ débẹ̀. Ìjà tí àǹtí ẹ bẹ́ẹ̀ jà ń jọ yẹn. Àsọ̀rọ̀ pé tó di tèmi ni.
Àǹtí mi.
Àti ẹ̀.
Ẹ báwo ló ṣe jẹ́ torí tiyín? Ìjà tèmi àti àǹtí mi jà, kí ló fi kàn yín?
Àsọ̀rọ̀ pé mi àti àǹtí ẹ̀ jọ wà ní.
Ẹ̀yin àti àǹtí mi, ẹ má sọ fún mi pé nǹkan dà yín papọ̀.
Tipẹ́ tipẹ́ tó bá gbọ́ tímọ́tímọ́ làwọn ògbò mọ́ rí.
Bàbá.
Aláyé. Mo ti come down.
Ẹ wo àlàyé, so ó mọ̀ nípa nǹkan tí wọ́n sọ yìí. Ẹ kí wá ní kí ni reason tẹ fi wá gba yàrá fún mi? Kí ni reason tẹ ní kó wá gba yàrá fún mi nígbà tí nǹkan ń da ẹ̀yin àti ẹ̀gbọ́n mi papọ̀?
Jẹ́ ń gbé ẹ débẹ̀.
Ayé kó jẹ́ ẹ sí i.
Sórí adùn kò jẹ́ kí n gbádùn lobìnrin máa ń dọ̀rẹ́ fún. Sórí, jẹ́ kí n gbé ẹ dé àwọn ibì kan tí ò yẹ tí ò mọ̀ rárá.
Trabaye.
Bàbá.
Trabaye.
First time táláyé ti wá sí ṣọ́ọ̀bù yín, òun ni àǹtí ẹ ló ti gba nọ́mbà àlàyé stylishly. Jẹ́ tí wá jẹ́ kó mú àwọn nǹkan kan. Every blessed day ló máa ń check status àlàyé because kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ sí wọn tó kì í jẹ́ kémi mọ̀. Now, gbogbo nǹkan tó wá ń ṣẹlẹ̀ yẹn, immediately bí àǹtí ẹ̀ ṣe lé ẹ bọ́ tàbá ẹ̀, ó mọ̀ pé mo wà mẹ́jọ yẹn ni mo ti gbé fóònù tí mo ti pe aláyé, ẹ wá nǹkan báyìí báyìí ti ṣẹlẹ̀ ṣáájú
o.
Ok, ìwọ náà máa wọ aṣọ tó wọ̀ yín sìn, aṣọ tuntun ni. Aláyé ní pé kí wọ́n á gba rúùmù fún ẹ, pé kí n kíìpẹ́ sí ibà ṣọ́ wá ibà láti gbà yẹn wá bí náà. Sórí onímọ́tò ni wá o, ó ti yẹ èdè mọ́ni là ń ná, eléníyàn ni wá, àbí ṣé wàá rí wa báyìí tí wàá ní òre èèyàn wà láyé táàlè.
Òbí ṣe ń bi náà bí sáà Abẹ́ mi lọ́lọ́gán wà.
Àbágalagà àtàlè táàlè. Ìwọ náà máa wọ aṣọ tó wà lọ́rùn ẹ̀. Many more are still coming from where this one comes from. So calm down, kò ṣe tiwa, ṣe tiwa, gbà fún wa. Jẹ́ ń gbé ẹ débi kan, ṣọ́ọ̀bù kan ṣoṣo péré láti ẹ ní o lọ́la aláyé bàbá o, àbí mo ń ṣì sọ ni.
Wọ́n mọ̀ lọ kọ́mọ smooth.
Bóyá wà ẹ, èmi mọ̀ pẹ̀lú ọlá yín, pẹ̀lú dasaki yín, pẹ̀lú gbogbo bóyá pọ̀ tó.
Ayé ni ẹṣẹ, ayé ni ẹṣẹ.
Èdè ẹni nìkan fún ní ìsọ̀ mẹ́ta tí ó sì nǹkan tó máa ṣe.
Ibi tó dé yẹn.
Bàbá.
Gbé mi.
Kì máa tẹ̀ jù.
Ẹnu ẹ ni mo ti fẹ́ gbọ́.
Sọ́àlì.
Kọ́ wọn kàn come out.
Sọ́àlì àbá.
Kó kàn sọ fún mi pé mo ti gbọ́. Tó bá sọ pé mo ti gbọ́, ẹ ti máa ṣe àjọ yín lójú.
Yéè!
Àjọ yín lójú.
Iná o.
Àjọ yín lójú. Àdúrí. Ẹ ọbẹ̀ rẹ̀.
Àǹtí, àǹtí, ah, àǹtí àdúgbò.
Àǹtí àdúgbò bọ̀. Àlàyé.
Bàbá.
Mo ti gbọ́.
Ẹ bàbá, ẹ gbọ́ nǹkan tó sọ ń sìn ni.
Kí ló wí sí?
Ó sọ pé mo ti gbọ́.
Kábíyèsí.
Tí n bá lo interpretation tèmi, Ó mì pé mo ti gbà. Bàbá.
Sórí mo ti gbọ́ lórí mo ti gbọ́.
Kí ni mo sọ rárá, mo ti gbọ́ pé kí ni.
Tèmi náà ló ń sọ.
Tí wọ́n ló ń sọ pé o ti gbọ́.
Tèmi Àló ti sọ bẹ́ẹ̀.
ó dẹ̀ ti gbà. Bàbá o.
Sórí ọ̀rọ̀ sórí statement lásán ọkàn mú fún mi.
Bàbá.
Ara mi dẹ̀ sọ gírì.
Bàbá.
Ọ̀rọ̀ tó sọ jáde pé mo ti gbọ́ yẹn. Ọmọ mi.
Bàbá.
Tó bá ti di láàárọ̀ ọ̀la, ẹ máa gbowó ojúṣọ kan fún mi. Ó kàn máa fi dájọ́.
Ọ̀rọ̀ jáde àṣetẹ̀lé. Irọ́ ni o.
Ọgbọ́n tí alága ló ń sọ̀rọ̀.
Sọ pé ó ti gbọ́, ó ti gbà.
Ọjọ́ kúrò jàre.
Ọ̀kẹ́rẹ́ gorí ìrókò, ojú ọdẹ dá.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Ìyá.
Kí ló ṣe?
Ebi ni o.
Ebi.
Ebi ni o.
Ebi kẹ̀.
Òní ló pọ́jọ́ kẹta tí mo ti jẹun, ẹ dákun. Mo tún wá lọ́sà.
Ah! Ayé ẹ wo wọ́n dá wàhálà ilẹ̀ ń bí báyìí.
Fà mí nú sóní.
Yé yé gbàgbàgbàgbàgbà dání.
Ẹ dákun.
Ọ̀sàkẹ̀ tó wà lọ́wọ́ mi yìí náà sí àwa náà lọ gbà àwọn ẹ̀ ní ọ̀sán àná la ti jẹun gbẹ̀yìn, àárín nǹkan kan jẹ, àní ká àní kó ni mo lọ gbà àwìn báyìí ń sìn àti la fẹ́ ṣe báyìí.
Ìyàwó, ẹ dákun, ẹ má jẹ́ kú báyìí, ẹ jẹ́ ẹ jẹ́ ń jẹ́.
Ó ní kú o, Ẹyẹ ò tẹ̀ ní kú, wàá jẹ́.
Ẹ má jẹ́ kú o.
Kì í ṣe gbogbo ẹ lẹ́yìn ọba tí ń tẹ lòmíì gan á tún máa dúpẹ́ tiẹ̀ ni. Ó yá, ìwọ gbà, èyí tó tóbi ni kí wọ́n gbà. Ó yá, jẹ́ sí pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ẹ fún mi.
Omi, ó yá, gbà gbà gbà, omi.
Kánà mi ò lè rí.
Omi rè, òní òní omi rè, omi rè. Mo dáná tá a máa gbà wá báyìí. Ṣé káwa máa wọlé lọ tó ti dà? Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ṣó ti balẹ̀?
Ẹ ó ti wà ókè.
Ṣó ti kan bẹ̀?
Lọ́wọ́ kan kò pẹ́.
Ṣó ti kan bẹ̀?
Ẹ ṣe
Ó ti dénú.
Ẹ ṣe wà.
Olúwa ṣe.
Ẹ kò ṣe mí o. Nǹkan kò ṣe mí, prank ni. Prank ni màá wo kámẹ́rà. Kárí kámẹ́rà, prank ni màá. Rita, ó yá, má bọ̀ náà.
Ẹ má bọ̀ bọ̀, kò tí ti máa fún yín o. Ẹ má prank mi rárá. Ẹ má.
Yes ma. Ṣé kí n ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀? Kẹ́gbìn tí mò ń yí lẹ̀ tí mo ní bóyá nírun mi àbí nǹkan ìrọ̀ Ọlọ́run níjà arógun ọ̀sà. Mo kàn fẹ́ fi test yín ni. Bá ṣe máa ń ṣe tiwa nìyẹn, a máa ń káàkiri, a máa ń dàbí ọgbọ́n, ṣe bí dírámà díẹ̀ ká fi lè wò bóyá àwọn èèyàn tó sì dá, ṣé wọ́n sì kú nù lù yìí, ṣé wọ́n sì kú láyé. Níta ṣe ni, ẹ má bínú, ẹ kò fọmọ nìyẹn sí, ẹ má bínú mà, ẹ má bínú mà. Ṣé wàá rí eléyìí tá a ṣe yìí, ẹ ṣe lásán o. Ah, èèyàn nìyí, èèyàn nìyí, torí nígbà tí mo sọ pé inú ń run mí, ebi ń pa mí, tí ì jẹun, búrẹ́dì tó wá kù tó yẹ ẹ̀yin àtọmọ ọmọ yín fẹ́ jẹ, according to bẹ́ẹ̀ ṣe sọ, ẹ tún wá já fún mi ń bẹ̀, irú yín sọ wọ́n.
Tó ní bó bá jẹ́ díẹ̀ lónìí, fi nínú díẹ̀ yẹn fi ran ọmọlàkejì ẹ lọ́wọ́. Bọ́n ṣe káwa nìyẹn. Nígbà tó ń yí ńlẹ̀ńlẹ̀, àwa ò tí ì yí ńlẹ̀ńlẹ̀, nǹkan kò tí ì ṣe mí àtọmọ ọmọ mi, àrànú ò tí ì mú wa tó yẹn, ṣùgbọ́n ó ti kì wọ́n mọ́lẹ̀ báyìí tó ti ń yí ńlẹ̀.
Inú rẹ̀ yín ó wá bí nǹkan fún yín láàárọ̀. Rita, máa mú kíní ọwọ́ rẹ̀, ẹ gbà, ẹ̀yin lẹ́ni. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin lẹ́ni. Àwọn aláàánú kan ní kó fáwa náà pé ká ló máa fi ṣe àwọn èèyàn láàánú, ṣùgbọ́n kò ń ṣe anybody anyhow, àwọn tí wọ́n bá nínú rẹ̀.
Owó.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ̀yin lẹ Ẹlẹ́ni mà.
owó. Owó.
Bẹ́ẹ̀ ni.
Á dà fún yín o.
Àmín, àmín.
Àwọn aláàánú ò ní wọ́n yín o.
Thank you, sir. God bless you. Never lack.
Amen. Amen.
Ọmọ ìṣeré báyìí kò wá tí ì jẹ nǹkan kan látànà.
Ká ìjẹ.
Ẹ má wọrí sẹ́rí lè tí mo fún yìí. Wọ́n ń wò wá káàkiri gbogbo Nàìjíríà, gbogbo àgbáyé ni wọ́n ti ń wò wá. Ó dẹ̀ mọ̀ pé àwọn tí wọ́n rán wa tó jẹ́ àwọn aláàánú wa, wọ́n máa tún rán wa padà sí àtúnpadà bọ̀.
Ẹ̀yin aláàánú, ẹ ṣeun o, wọ́n fi jíṣẹ́, wọ́n fún wa o, wọ́n fún wa o, àmọ́ yín o, Ọlọ́run mọ̀ yín o, òun la ṣẹ̀ mọ̀ báyìí o, ẹ ṣé.
Á tún padà wá. Ẹ bá mi tọ́jú àbúrò. All right ma, kẹ́tẹ́kẹ́
Ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́, ó dàbọ̀ o, ẹ ṣeun o.
Amen, and you too.
Ọlọ́run á wà pẹ̀lú yín, ojú òní. Ó dàbọ̀, ó dàbọ̀ o.
Wow. Solace. Níbo ló ti ya skit?
Arárọ̀ mi, yes.
Níbo nìyẹn wà?
Bí new garage yẹn láti máa ń wọ mọ́tò bẹ́ẹ̀.
Oh, kò ń ṣàdúgbò wa.
Àtọ̀.
Bọ́ ọmọ kékeré yìí, ọmọ yìí brilliant gan.
Very, very brilliant gan. Ó dẹ̀ smart.
Ẹ̀sùn ọmọdé yìí sí Bí a náà lè take care ọmọ ẹ, I mean education ni.
Take care kẹ. Environment tí mo ti bá wọn yẹn kò lè sí school gidi ń bẹ̀ o. Plus tó bá wà gan, ṣé irú ìyá yẹn lè afford ẹ̀? Kò lè afford ẹ̀.
Ah, wow. Tí wọ́n bá lè take care ọmọdé báyìí sí ọjọ́ ìlà máa mẹ́hẹ̀ẹ́ ni.
Better.
Ok, ọmọ tó máa ṣẹlẹ̀ sọlẹ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Màá support ẹ pẹ̀lú ₦300,000.
Wow, ẹ ṣé gan.
Màá dẹ̀ fóònù kan lé. Màá dẹ̀ fún ní fóònù kan sí.
Ẹ ṣé
fún màmá yẹn. Mo ti gbọ́. Kò ní kò dúpẹ́ lọ́wọ́ mi. Irú nǹkan báyìí ẹ̀yin lẹ́ ń jẹ́ ká máa rí, ẹ̀yin lẹ́ ń gbọ́ sójú wọn wa. Tẹ́yìn ò bá ṣe nǹkan tẹ́ ń ṣe yìí, báwo la ṣe fẹ́ máa rí nǹkan tó ń ṣẹlẹ̀ láyé?
Bẹ́ẹ̀ni.
This is a good one, eh?
Ẹ ṣé. Èmi àti àwọn team mi, a really dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan sir. Thanks for the support always.
Máa wọ̀, máa.
Ẹ ṣé sir.
All right.
All right sir.
Jẹ́ àlọ́ ṣe fàájì o.
All right sir.
Ẹ ra.
Ẹ káàsán ma.
Ṣé dáadáa owó dìde ńlẹ̀ bàbá mi? Ẹ ǹlẹ́ o, ẹ ra o.
Báwo ni?
Iṣẹ́ o.
Fine boy.
Thank you, sir, for everything, sir. I really appreciate, sir. God bless you, sir.
God will bless you too. Ẹ máa gbogbo ẹ tó rí wa.
Ah, èmi náà ń wo ẹni kẹ wá bẹ̀ wá wọ àbí.
Ah, àbí àwọn aláàánú wa, àwọn ọ̀nà tó rán wa sí Rita àbí mọ́. Yeah. Yes ma. Lélẹ̀ wọ́n ní àfún lélẹ̀.
Èmi.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ̀yin lẹ ní ẹgbà ẹgbà. Ẹ kò tọ́ síbẹ̀ o. Wọ́n ní ká fún yín fóònù náà in case tẹ́ bá fẹ́ communicate pẹ̀lú wa. Sim card wà nù bẹ̀, bẹ́ẹ̀ni. Everything is set àti load owó sórí ẹ̀ bẹ́ẹ̀.
Wọ́n ní kẹ́ fún mi.
Bẹ́ẹ̀ni, wọ́n ní fún yín.
Èmi ni mo ní.
Ẹ̀yin lẹ ní.
Ah, Ọlọ́run ọba o. Ah, àṣeyà mi máa dópin. Ẹlẹ́yà mi máa dúwọ́ kù. Àṣé mi ní jìyà gbé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Èmi náà ti ń rọ́wọ́ yọ nìyẹn. Nígbà mo bá ti ń gba dúró eléyìí.
Ojú ẹ lọ.
Èmi máa ń gbọ́ ni, mi ò rí rí. Àṣọ sì máa kàn mí. Ó ti kàn mí báyìí.
Ó ti dé nìyẹn.
Oríire ti kàn mí báyìí.
Ó ti dé nìyẹn.
Ọlọ́run mo dúpẹ́. Ah, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n ṣe gan.
Wọ́n máa gbọ́, wọ́n máa gbọ́.
Ọlọ́run á wà pẹ̀lú wọn.
Àmín.
Ojú ò ní tì wọ́n o. Ọ̀tá ò ní yọ̀ wọ́n o. Wọn ò ní jẹ́ wọn ọ̀tá wọn o.
Àmín. Grandma, no, you're welcome. Another thing tún ni pé ṣe rí ọ̀kan nínú àwọn tó ń rún wa wáyé tí wọ́n ń ṣe àwọn èèyàn láàánú káàkiri. Ọ̀kan nínú wọn ló wá wò sùnsùn kàn dì mẹ́ fit pé à irú ọmọ kékeré tó wà pẹ̀lú grandma pé kóun sọ́dọ̀ kóun dẹ̀ máa tọ́jú ẹ̀ àti jíjẹ àti mímu àti iléèwé rẹ̀ títí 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 dé yunifásitì, òun ṣe tán àti gbé. Bó ṣe wá sọ fẹ́mi, mo ní tí n bá ti dọ́dọ̀ yín màá sọ fún yín.
Wọ́n máa mú fìfẹ́ hàn mí sọ́dọ̀.
Bẹ́ẹ̀ni.
Kó máa gbọ́dọ̀ wọn.
Bẹ́ẹ̀ni.
Èmi kọ́ mo bí, ìyá ẹ̀ ni mo bí. A sì rí ìyá ẹ̀, bóyá tí n bá rí ìyá ẹ̀, tí n bá ṣàlàyé fún, ẹ jẹ́ n ṣàlàyé fún ìyá ẹ̀, torí aago tí mo ní tí ìyá ẹ̀ lè pè mí sí àbí tí mo lè fi pè, òun náà ti kọ́kọ́ gbé lọ yẹn. Àánú ló tún dé yìí báyìí nísìn.
Ẹ grandma, nǹkan tá à ń ṣe yóò bo ẹ wò ṣé ẹ ti rí ẹ̀rọ ayélujára yìí, everywhere lágbàáyé ni wọ́n ti ń wò wá. Gbogbo ohun tá à ń sọ látàárọ̀ o, láti gbà tá a ti dé o àti gbogbo gbà tá a máa ń wá bí o, pátápátá ni wọ́n ní record ẹ̀. Eléyìí sìn live ni, tẹ́ bá mọ iye àwọn èèyàn tí ń wò. So ìyá rẹ̀ tẹ́ sọ̀rọ̀ ń pa bí ò tiẹ̀ rí lẹ́niwẹ̀ẹ́ tó bá wà, àwọn tó bá súnmọ́ wọ́n rí fídíò yìí, wọ́n gbọ́, wọ́n sì sọ fún un. Tó ń bá sì ti gbọ́ yóò wá bá yín, tó bá ti rí yín, ó ti rọ́mọ rẹ̀.
My mommy, see me here, I'm here o.
Ah, ó parí.
Ṣé ti rí?
Wọ́n sọ wọ́n rí wa káàkiri báyìí.
Wọ́n rí yín.
Ó máa rí wa.
Wọ́n rí yín Saudi báyìí.
Ah, Olúwa ṣeun. Àmọ́ ẹ jọ̀ọ́, èyí tẹ́ sọ yìí kì í ṣe pé kò dáa. Ẹ fẹ́ fi gbọ̀n yànù lára mi ni. Ẹ fẹ́ kí n fi àgbà kí n fi ṣe wàhálà kù. Àmọ́ ṣé kì í ṣe wípé máa jó lọ mò ń wọ̀ ẹ̀yìn ẹ lọ́rọ̀ yìí o?
Irọ́, kò sí nǹkan tó jọ, kò ń sí wọn jó lọ mò ń wẹ̀yìn rẹ̀. Ẹni yẹn kàn dì mẹ́ fit ni pé ah, màmá àgbàlagbà tó tún wá mọ́ ọmọ kékeré sọ́dọ̀, pé wàhálà yẹn máa ti pọ̀ jù, pé kóun kúkú fẹ́ kan ọ̀nà tó fẹ́ gbà assist yín nìyẹn ni kóun mú fìfẹ́ hàn sọ́dọ̀.
Ó dà, ní ìkúkú ṣẹ̀ṣẹ̀ mọ̀ ẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ń ṣàlejò.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ibi tá a máa wọ́ ọmọ sí. Àmọ́ ó dà, ìgbà tẹ́ bá fẹ́ wá mu, ẹ jẹ́ kí n mọ̀.
Ah, yes ma, ẹ má jẹ́ àtúntún ṣẹ̀ṣẹ̀ máa dájọ́ sí i, ó ti yá báyìí náà.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ah, Ẹ ṣe padà wá mú ni torí kò sí aṣọ tó máa wọ̀. Máa inú owó tẹ fún mi sí máa lọ ra aṣọ díẹ̀, ẹ wá gbé.
Ẹ má ṣe yọnu. Èló la fún yín tẹ́ tó fẹ́ mọ̀ yọ owó aṣọ ń bẹ̀? Bá a bá ti mú kó ń bí, à ń lọ ṣe shopping fún ni. A rà sọ fún gbogbo àti bàtà, gbogbo nǹkan tó bá nídìí pátá la ṣe fún un. Kékeré la sọ.
Fìfẹ́ wọ̀n mi. Wọ́n ní wọ́n fẹ́ máa mú ẹ lọ. Wàá lọ. Ẹ má jẹ́ kí téèyàn gbé.
Tí yín ò ní gbé.
Wọ́n lóun máa lọ.
Oya, mo mọ̀ tiẹ̀ bébí náà. Mo mọ̀ tiẹ̀, mo mọ̀ tiẹ̀. Ó bẹ̀rẹ̀. Gbogbo tó bá fẹ́ ni kò sọ fún mi tó ti yẹn sìn. Mo wà fún ẹ. Alága ni gbogbo owó tí wọn bá pa lójú sọ. Tajà ní o, Àjàní alága. Wàhálà rẹ kan. Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Àní kí ló ṣẹlẹ̀? Ah! Èwo lélẹ̀?
Ladies, gentlemen, so play listen up. Ìtọ́lá kúkú wà. Here we go.
Màámi làwọn oní pranker yìí tó máa ń prank, òun ni wọ́n ń prank yìí.
Màmí ẹ̀.
Màámi àtọmọ mi ló dúró yẹn.
Olórí burú làwọn prank. Ká tó sọ pranker. Tí wọ́n bá sọ̀rọ̀ prank, ilé ọmọ pranker lọ́wọ́ tó ti yọ nísìn. Èyí tẹ́lẹ̀ bá ṣe ni ẹ bá ṣe o. Ni ẹ bá ṣe o. Téèyàn bá dẹ́rù olóòwò fún mi láìpẹ́ yìí sọ̀rọ̀ sí ìgbésí ayé tèmi. Ẹ máa gbé mi sórí prank, ẹ máa gbé mi sórí social, ẹ máa gbé mi sórí kinní kan. Ah! Tí èèyàn bá dẹ́rù ẹ̀wò fún mi, tí èèyàn bá dẹ́rù ẹ̀wò fún mi, ní sọ pé káwọn ọmọ mi, àwọn ọmọ mi, wọ́n máa sá wọn bí àṣà mi egun. Sọmọ ságun lójì. Tí wọ́n bá sá ẹ̀gún bá máa gbọ́ ká ká máa gbọ́ wọ́n sá wọn pa ni.
Inú mi ò tiẹ̀ dùn rárá, inú mi ò dùn, inú bí mi, inú bí mi.
Bó nínú èèyàn ṣe lè dùn? Ọ̀rọ̀ tá a fi lọ̀ wọ́n, ilé ń gbé sórí prank tí ń gbé sórí social. Kí wọ́n ní mọ́mì ṣe?
Mo tẹ̀ sí mood, mo sí mood. Ó dàbí pé mo fẹ́ máa lọlé. Mo ń lọ, tó bá ti dàárọ̀ la mo ń lọ sílé, mo ń lọ.
Síbi ooo, kò mọ̀ ní dáa fún prank o. Kò mọ̀ ní dáa fún prank ń gbèsè ayé mi o. Òní tèmi àti ẹ̀fọn jọ wá síbi, kí ló ṣẹlẹ̀? Adùn, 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 kí ló ṣẹlẹ̀ báyìí?
Inú mi ò dùn wo.
Lọ́wọ́ òní kan.
Mo ń lọ sílé, mo fẹ́ lọ ṣe one or two things.
Lọ́wọ́ òní kan tí mo ní ká sáyé tán ká lùbọ́ ló lè lọ.
Lọ́la mo ń lọ sílé. Inú mi ò dùn, I'm not happy. Really mi ló ń jàre.
Adùn. Adùn. Kò ní dáa fún prank. Mo rò pé ẹ ti ya wèrè lórí social media gan. Mo rò pé ẹ ti ya wèrè. Ìgbékúgbé lẹ́ẹ̀mọ́ ẹgbẹ́ káàkiri. Ọ̀rọ̀ tí ó kàn yín. Ẹ máa sọ èèyàn, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa gbé èèyàn wájú ilé tí ọkọ̀. Ẹ dẹ̀ bá múùdù mi jẹ́. Ayé ọba múùdù yín jẹ́ bí múùdù ẹ̀sàmì egun. Adùn, mọ̀tínárì, èèmù kankan nù rẹ̀. Èmi náà ti sí státù tèmi. Ṣé wàá mú dọ́bù dẹ́ka ni? Ọlọ́mọdé wúnú. Adùn, adùn.
Ibi ń bá gbà lọ kò yé mi mọ́ o, kò yé mi, kò má yé mi mọ́ o. Ibi ń bá gbà lọ kò yé mi mọ́ o. Ọ̀kẹ́rẹ́ gorí ìrókò, ojú ọdẹ dá. Báwo ni ṣe ṣe sí kò má yé mi mọ́ o. Níbo ni ìrànlọ́wọ́ wà kò yé mi rárá. Ibi ń bá gbà lọ kò yé mi mọ́ o. Kò yé mi, kò má yé mi mọ́ o. Ibi ń bá gbà lọ kò yé mi mọ́ o. Kò yé mi, kò má yé mi mọ́ o. Ibi ń bá gbà lọ kò yé mi mọ́ o.
Ọmọ ọlọ́fà mọ́jọ.
Hello, màámi.
Ọmọ abísí ṣó kọ.
Màámi, ẹ má fi kíkí gbá mi jàre, màámi, ẹ má fi kíkí gbá mi.
Ìjàkadì lóru ọ̀fà.
Ṣé rí gbogbo oríkì tẹ́ ń kí mi yẹn, ẹ fi yẹn lẹ̀. Ọmọ mi dà?
Adùnọlá, kí ló dé tó ń ṣe báyìí? Ó gbéjà wá bá mi ni. Ẹ́ wá tẹ̀lé jẹ́ ń kálòlù ẹnu mi ná. Ọmọ ẹ̀dà, ọmọ ẹ̀dà, ṣé mo lè lọ sọ ọmọ ẹnu ni? Àbí kó lè dá fún gbogbo wa náà kọ́ ní ìyí tí mo ṣe ni?
Ó mọ̀ pé ká ní kì í ṣe fóònù mi tó sọnù, màá ti pè ẹ́ kí n tiẹ̀ tó ṣe. Ṣùgbọ́n mo wò wípé èmi ni mo bí ẹ, mi ò lè fọwọ́ ọmọ ẹ jóná, èmi tí mi fọwọ́ ọwọ́ ìyá jóná.
Ẹ wò màámi, kò lè yé yín.
Máa gbọ́ mi, máa gbọ́ mi. Bọ́ọ̀bù ẹ̀ ṣe wà, ó wà bí tó ti ń gbádùn ni. Mi ò lè ṣe kí n má pè. Àwọn náà gbé fóònù mi lé mi lọ́wọ́, kò dẹ̀ síbi ṣe máa pè ẹ́.
Ẹ wò màámi.
Kódà ti sọ̀rọ̀ láàárọ̀, ìyá tún máa sọ̀rọ̀ lọ́sàn-án, tún máa sọ̀rọ̀ lálẹ́.
Màámi, ẹ wò, ẹ má sọ gbogbo yẹn. Ẹ wò, ẹ mú fóònù ọwọ́ yín wá. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí kò lè yé yín.
Àwọn náà ra fóònù tó dáa ni.
Ṣé láwọn wèrè tó mú fìfẹ́ hàn mi ọmọ mi lọ, wọ́n á fi ń tọrọ owó kiri lórí social media. Màámi, ṣé tíyà bá tiẹ̀ ń jẹ wá? Tíyà ń jẹ wá, màámi, ṣó yẹ kẹ́yìn gbà láti jẹ́ kó mọ́mọ́ lọ, kẹ́yìn wá máa kó máa fi ń tọrọ owó kiri? Màámi.
Wọ́n láwọn fẹ́ gbọ́n yànù, wọ́n láwọn fẹ́ tọ́jú.
Ẹ wo ìyá kọ́kọ́kọ́, wọ́n fọmọ wa, ọmọ mi, ọmọ mi, fífẹ́ hàn mi, wọ́n fi ń tọrọ owó ni. Màámi, mi ò fẹ́. Ẹ wo, ẹ gbà, ẹ bá mi pè wọ́n, ẹ pè wọ́n, ẹ pè wọ́n fún mi, màámi.
Èé gbà, ó ti rìn.
Hello, màmá kọ́ ló ń sọ̀rọ̀. Ìyá fìfẹ́ hàn mí tẹ́ ẹ wá mú tó wà lọ́dọ̀ yín, tẹ́ ẹ fi ń tọrọ owó kiri orí social media, òun ló ń bá yín sọ̀rọ̀ o. Mo ń pàláṣẹ fún yín ní kíákíá kẹ́ bá mi mú ọmọ mi, bí bẹ́ẹ̀ kọ́, gbàdúgbàdú á gbowó àgbàdo lọ́wọ́ èmi àti yín. Ṣé yín ò níyà ti yín ni, àbí ẹ̀bí ọmọ ti yín lẹ ṣe wá mú ọmọ ti tèmi tẹ́ fi ń tọrọ owó kiri lórí social media? Ẹ̀yin aláyé bàjẹ́ yìí. Mo pàláṣẹ fún yín o, bẹ́ẹ̀ wo mi tiẹ̀ lọ́rọ̀ báyìí sọ. Ẹ gbà, màmí, ó yá, ibi tọ́mọ mi bá wà ní kíákíá.
Ṣe sùúrù.
Ta ni ẹ? Who is there? Come in.
My mommy.
Fìfẹ́ hàn mi, how are you? But wo, ìwọ àti mọ́mì ẹ̀ fọ́ǹbù gan. Ìwọ àti màmí ẹ̀ fọ́ǹbù. Mi ò like nǹkan tí ìwọ àti màmí ṣe. Tí ìyá bá ti wá ń jẹ wá, ṣé ó yẹ kí màmí aláwọ̀ àwọn èèyàn kan kọ́ wá máa fi ń pawó lórí social media?
Madam, kí ló ṣẹlẹ̀? Kí ló lè tó yìí? Ta ní fi wọ́n pawó? Ṣebí mi àti ti sọ̀rọ̀? A ti sọ̀rọ̀ ọ̀rọ̀, mi àti ti sọ̀rọ̀, ọ̀rọ̀ ti kúnná náà ló jẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe débi. Kí ló tẹ́ tí wọ́n ń sọ̀rọ̀ báyìí ní wọ́n fi wọ́n pawó? Ṣé bó ṣe ríre lọ́jọ́ ta lọ mú? Ọmọ tí wọ́n ràn bí ẹ tí ó gbé nǹkan. Ẹ ṣé ẹ rí pé ara rẹ̀ ti balẹ̀ báyìí ni, ojú ẹ ti calm down. Ọwọ́ owó ti bá náà, ẹ má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́ náà. Ah! Àwọn wèrè kan, ta ló rán mi iṣẹ́? Ta ló rán mi?
Kí ló ṣẹlẹ̀?
Ah, ẹ̀gbọ́n mi, ẹ wo ara tá a sọnù, ṣé ẹ ti rí olóore yín rè, ẹ tó ẹ kẹ́ ẹ máa dúpẹ́ lọ́wọ́ ẹ rè.
Kò máa yé mi mọ́ o.
Ah, màdámù ẹ bàjẹ́ o, ó máa ń rúdo.
Àgbà lọ Kò yé mi mọ́ o.
Ẹ̀gbọ́n mi. Abẹ́ wọ́n máa ń lọ. Ṣé ẹ mọ́ra rí? Kí ló dé tán wá tán bínú jáde? Yes sir.
Ah! Ẹ wo ayé mi, ayé mi rè. Adùnọlá, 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 wáyé ẹ. Ẹ wo nǹkan, ẹ wo nǹkan lọ́wọ́ tà, ẹ wo bí ọlá jókòó sí. Adùnọlá, ó ra ayé ẹ báyìí, ṣọ́ra ayé ẹ lóde. Ọmọkùnrin tẹ̀sí jọ súnmọ́ra yìí tó bímọ fún, ó sọ wípé òun ò mọ̀ ẹ́. Tó bí ọmọkùnrin láti ọmọ tó dáa tó dùn wò, ó lóun ò mọ̀ ẹ́ wò rí ẹ̀. Ẹ̀sìn mi ti wá tún wá bẹ̀rẹ̀ gidi. Ta ló máa gbà mí? Ẹ̀rà mi kalẹ̀. Ibo ni mo máa gbà? Ibo ni mo máa gbà? Kí ni mo ṣe fẹ́ ṣe?
Yes ma, mọ́mì, ẹ ní sẹ̀sìn, Ọlọ́run ní jẹ́ gbogbo owó sẹ̀sìn. Ẹ̀mi ò bá wò pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kẹ́gbọ́n mi náà, ẹ jẹ́ kán sọ nǹkan kan, wọ́n máa ní one or two táwọn náà fẹ́ contribute sọ̀rọ̀ tó wà nílẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ gbà wọ́n láyè kan sọ̀rọ̀. Ẹ̀gbọ́n mi, nínú ẹ sọ̀rọ̀.
Ó ṣe gan ni. Ẹ wo máa, mo ní fẹ́ kí ẹ ṣe ọ̀rọ̀ mi gbọ́ àbí kí ẹ wò mí bí aláìda èèyàn. Ń ṣe aláìda èèyàn. Ẹni tó jókòó yìí, ìjókòó yìí ni mo ti mọ orúkọ ẹ̀ pé Adùnọlá ló ń jẹ́. Ibi tí mo ti máa kọ́kọ́ fojú mi kàn tá a máa ti pàdé, ibi ayẹyẹ ọjọ́ ìbí mi táwọn èèyàn ṣe fún mi ni mo ti rí. Ó dẹ̀ rí, mo rí pé ọmọ tára ẹ̀ balẹ̀ ni, ó dẹ̀ wù mí kémi àti ẹ̀ka jọ máa jáde. Àmọ́ lọ́jọ́ yẹn kọ́kọ́ ṣẹlẹ̀ Èmi ti mọ́kàn pé kò ṣeé ṣe mọ́, èmi lè lọ sí yàrá mi. Èmi sì ń ṣe afẹ́ ya kí n máa tó gbá máa tó lé kí n lè lọ wẹ̀ kí n mú oorun ní ó kanlẹ̀kùn mi pé àwọn tí wọ́n mú òun wá wọn ò gbà òun láàyè kóun sùn ọ̀dọ̀ wọn mọ́. Àdé lọ síbẹ̀, ẹni ẹ̀dẹ̀ sọ pé lóòótọ́ ni ọ̀dọ̀ àwọn ti kún, pé ṣèbí èmi ò ṣáà ní nǹkan kan lọ́dọ̀, kó lọ sùn sọ́dọ̀ mi. Bẹ́ẹ̀ náà ṣe tilẹ̀kùn tiẹ̀ lọ́wọ́ pé ṣé màá jẹ́ kó wá sùn passage hotel ni àbí kó máa lọ sùn reception kó máa bọ̀. Anyway, alẹ́ ọjọ́ yẹn ṣá, láàrin mi àti nǹkan ṣẹlẹ̀. Àtìlẹ́ dẹ̀ mọ́, mo ṣe ẹ̀tọ́ mi gẹ́gẹ́ bí ọkùnrin tó yẹ kí n ṣe. Mo ṣẹ̀tọ́ mi, ẹni tó mú wá gan mo ṣẹ̀tọ́ fóun náà. Ọjọ́ yẹn ni mo ti rí gbẹ̀yìn. Kò tó bí oṣù kan, oṣù méjì, mẹ́ta síra wọn. Kí orúkọ àǹtí ẹ̀yẹn náà? Aha, ìyẹn bá pè mí pé ọmọbìnrin tó wà lọ́dọ̀ mi ní alẹ́ ọjọ́ yẹn o, pé ó lóyún. Lóyún báwo? Òun ló jókòó yìí, mo sọ fún un pé mo ti níyàwó, mo lọ́mọ, kò sí nǹkan tí mo sọ fún nípa mi. Ó wá sọ pé òun lóyún, kan tó fà á tí mo fi block number àǹtí ẹ̀yẹn lọ. Ibí ni mo ti ń rí sí wípé ọmọ tó tiẹ̀ tó wá wà lákàtà mi tí mò ń tọ́jú ẹ̀, àṣọmọ mi ni, òun ló bímọ yẹn.
Olóbì.
Kò ń ṣẹjọ́ mi mà.
Olóbì, ah, mo máa jìyà o, ìyà máa jẹ mí o.
Yes ma, ìyà ò ní jẹ Ẹ ní ṣẹ̀sín.
Mo máa ṣẹ̀ sí. Mo ṣẹlẹ́yà, mo jẹ́wọ́ ta níbi tí ìyà jẹ mí dé.
Yes ma.
Ọ̀rọ̀ ọmọ ni.
Ìyà ò ní jẹ yín, ẹ sì ní ṣẹ̀sín, ọ̀rọ̀ ọmọ ni sóye yín. Gbogbo ẹkún yẹn pátápátá ó ti ṣetán láti dẹ̀rín báyìí.
Àbí?
Ẹ mo fẹ́ kẹ́ ẹ mọ nǹkan kan pé ẹ ṣẹrẹ́gbọ́n mi tẹ́ ń wò yìí, wọ́n níyàwó, wọ́n sì ti bímọ, ṣùgbọ́n gbogbo àwọn fámìlì wọn, wọ́n wà lókè òkun. Èèyàn gidi ni wọ́n o, a very responsible man to the core. Torí nǹkan tó ti ṣe inú láìfù tèmi gan tí mi ò ń ṣẹ̀jẹ̀ wọn, mi ò lè kà á. Tó ti yé yín sìn, ká tó wá sọ pé ará àta wọ́n máa tọ́jú yín, wọ́n á tọ́jú ọmọ yín.
Ẹ jọ̀ọ́ má bínú mà.
Ẹ má bínú.
Ẹ jọ̀ọ́ Mo dẹ̀ fi ń dá yín lójú pé lórí ọmọ yẹn tí mo mọ̀ pé jẹ̀mí ni, màá ṣe bàbá lórí ẹ̀.
Ẹ má bínú.
Bẹ́ẹ̀ ni, ẹ fọkànbalẹ̀.
Ẹlẹ́dàá mi, bàbá dáadáa, ó ṣé o, ó ṣé pé ọba pẹ̀lú ọ̀tá mọ́ ẹnu ha ẹnu hù, ó kúrò lára mi, ó bá gbọ́ dànù. Ah, mo dúpẹ́ o. Ẹ kí ló ń jókòó ṣe ṣáàyè ẹ rè? Ó náà máa tọ́jú ẹ̀, ó máa tọ́jú ọmọ etí dùn ẹ ní ayé ẹ nìyẹn.
Èmi tí ẹ ní.
Ẹ lọ ayé ẹ.
Ẹ wo èmi ló yẹ.
Orí bó ṣe orí orí.
Ọmọbìnrin sọ pé ò jẹ́ kóun sùn lọ́dọ̀ yín, kí ló dé?
Ibà ti kún, ṣó fẹ́ pa wá ni? A ti pọ̀ jù náà. Ìwọ nìkan ló ń sùn náà. Ẹ kó lọ sùn sọ́dọ̀ ìjàre. Ó dàárọ̀.
Ẹni kò ṣílẹ̀kùn fún mi náà.
Ó ti tó náà, jẹ́ àlọ́ máa lọ́dọ̀ mi.
Ta ló bá sọ̀rọ̀?
Kò sí.
Kò sí.
Yeah, kò sí. Ẹ kú lé o.
So ibo ló ti ń bọ̀?
Ibi iṣẹ́ mo ti ń bọ̀, of course.
So ibi iṣẹ́ tí ìwọ ti ń bọ̀ ní ò jẹ́ kó lè gbé call ẹ̀, àbí? I called your manager and she told me you left your workplace 2 p.m. So I'm going to put it straight to you again. Bímbọ́, níbo ló ti ń bọ̀?
And I will give you the same answer even if you ask 1 million times. Mo ti mọ̀ pé mi ní lè gbé ẹ kúrò lọ́fíìsì tí mi bá pretend.
O ti lóyún báyìí?
Yeah, I'm pregnant.
So why did you tell me all this while?
Èmi náà ṣe mọ̀ ni doctor ṣe sọ fún mi.
Ṣé báàgì ẹ̀kọ́ lélẹ̀?
Ẹ́.
Bímbọ́ ti gbàgbé báàgì ẹ̀.
Báàgì ẹ̀ máa ní lóòótọ́.
Bóyá
Kò pe nọ́mbà ẹ̀ sódà ká lè wá mú báàgì àbí.
Ó jẹ́ ń pè jáde.
Ó better.
Ó gbàgbé báàgì ẹ àti fóònù. You're so smart.
Hey! Can't you read the room? Oh, wà sensitive rárá. Get off.
Kí ló ṣẹlẹ̀?
N tí wọ́n ń pè léèyàn lórí òun ládùúrú oore tó ṣe fáwọn méjèèjì.
Mo rò pé ó yẹ kí n lè padà sí ọ́fíìsì nsìn.
Kọ́lápọ̀, tó bá padà sí ọ́fíìsì, ó máa bà gbogbo organizational structure jẹ́. Àti image company náà pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ.
Bímbọ́.
What have I done? What have I done with my life?
Èmi ò lè kú, ìwọ ló máa kú. Jáde nílé mi. Mi ò lè jáde àti ilé ikú ẹ̀ gidi tẹ̀mí. Kò sí bàbá. Ìwọ ló pa.
Mo ní kí n bèrè pé appointment ẹ̀ nílé ni, báwo ni ká ṣe ṣe?
Mary, just calm down, okay?
Standing, I can't.
I know how you feel. But ọgbọ́n la máa fi ṣe, ṣó ti gbọ́? I'm here for you. Just ignore him, I know. I love you. What is wrong with you? Ah, kò le tó yẹn náà. Tí bá tiẹ̀ wá fẹ́ ṣe, ṣé mo máa ṣe mọ́ òlu ẹ̀ tìròtìrò ni?
Èèyàn tó bá ṣú máa gbàgbé, but èèyàn tó bá fi ọwọ́ kò báyìí kò lè gbàgbé láíláí. Ṣé kí n rán ẹ létí? Nígbà tá à ń serve, tí mo wá pay ẹ ní surprise visit, mo ká ẹ pẹ̀lú obìnrin. Yes. Àbí ṣé tọmọ ní ká sọ ni? Tí mo find out pé o ti bímọ síta and you could not even tell me, Kọ́lápọ̀. You are a very dangerous man. Very dangerous.
Ọlọ́run mo fi bẹ̀ jọ.
Suffered. I deserve a proper welcome back.
Ǹjẹ́ mo wí pé ẹni tí arákùnrin pa òun gbé wọn fún mi?
I understand.
You don't. You don't understand.
Can you just stop? Ọkọ ẹ̀ ló ń pè ló ń tẹnumọ́ látẹ̀kùn. Ọkọ ẹ̀ sí ọkọ ẹ̀ sí dé. Where was that your husband? Nígbà tí òjò ń pa ẹ́, tí òtútù mú ẹ, tí mo ràgàbọ̀ ẹ́. Nígbà yẹn.
Don't you ever try that again. Never in your life. Yeah, mo gbé.
What's that?
Mo gbé. Oh my God.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe? Dúró náà. Ó dà pé wọ́n fi abẹ́rẹ́ gún mi lára.
Mi ò fọwọ́ kún ẹ̀ ní ọwọ́ mi ni.
Owó ẹ̀. Owó ẹ̀ ló ṣe bẹ́ẹ̀ yẹn sí mi lára. Kí ló fi sọ́wọ́?
Wasted.
No. No. No.
Bára bá sán, ariwo gèè létí ọmọ adarí wọn.
Ẹnikẹ́ni tó bá dẹ́rú ẹ̀ wò, ikú ni.
Ṣìkàṣìkà rántí ọjọ́ ẹ̀san.
Mo dúró bí àpáàrà.
Ẹ mọ wọn ẹ kò.
Bí ṣe dìjà rè o.
Àmọ́ èèwọ̀ ńlá kan wà ń bẹ̀ o.
Ìṣe mi ni ẹ má fi bí mi. Gbogbo ẹ̀yin òrìṣà 16, ó yá, ẹ gbéra.
Ifá yìí wípé ní inú òkùnkùn biribiri lẹ́wà. Iná tí ń jó pápá bọ̀ yìí, báwo ni ò sí ní dáná sunlé mọ́ wa lórí?
Tí kábíyèsí ò bá fi ń lọ́kọ, ṣé ìyẹn gangan tí ò ṣe rí mọ́yàn ló yẹ kí kábíyèsí ò pẹ́ fẹ́?
Gbogbo tó bá gbà wò ni mo fẹ́ fún. Mo ti ṣetán, mo ti gbáradì láti lọ kógun jà.
Thank you. Ibo ló rìn dé? Mo ní àgbò mi tó fẹ̀yìn rìn.
Kò sún méjì tágbó mi fẹ́ lọ mú wá agbára ni. Ẹgbẹ́ rẹ̀.
Ewé tẹ̀ ẹ̀rọ. Èmi ọ̀làrúkọ mọ́ mi lórí. Ọfẹ́ fi kú ṣèfàjẹ́ ni. Ọlọ́yà ń bọ́yá ọlọ́rẹ̀ bọ́rẹ̀ lójú fáwọn kìnnìkìnnì jẹ́ tí lọ́ọ̀rẹ́ bá wọn nájà wo níbọn.
Bóun ṣe kókó rọrọ, bóun wò wìwì kórè gbì.
Gbọ́dọ̀ yẹ bẹ́ẹ̀. Òdìmọ̀dìmọ̀ kéèké láyọ̀ lógún àtẹ̀gìnì láyọ̀ lọ́sà ẹ̀mú bẹ́ẹ̀ jókòó.
Irọ́ ló pa. Gbogbo fi ṣagbára mu ló domi.
Yẹ́ẹ̀ yẹ́ wọ́n nà mí.
Dákun ẹ tara bí abọ́.
Ẹ ṣàánú sùúrù ṣe dákun.
Lónìí ló dẹni àkọlẹ̀ bò kómi àti ẹ̀jára rẹ kó mọ lòdì sọ. Ṣubú kọ̀ọ̀kan.
Èèwọ̀! Ikú ọ̀gbọ́dọ̀ palẹ̀ ilẹ̀ ní ọ̀tẹ̀. Èèwọ̀! Ẹ̀jẹ̀ máa ń wẹ̀.
Bọ́n máa di ẹyá sí yásán tó yẹ pé bí bá tẹ̀ ó kú dànù ni.
Kábíyèsí o.
Orí mi, orí mi, kábíyèsí, orí mi. Ẹgbẹ́ oníṣìí gbé, ìjọ oníṣìí jà, pẹ̀sẹ̀ bá fi tẹ́lẹ̀sẹ̀. Gbogbo òlú lè máa bẹ̀rù. Èmi ò wó òtẹ́rù bẹ̀rù ẹnì kankan o.
Ká dá fún bàbá rẹ.
Jẹ́ àtẹ́jẹ́jẹ́.
Ẹ mọ́ ikú Ọlọ́run ẹ̀. Mọ́tì ìró kúrò mi o. Bọ́lá tí wọ́n ta ló ránṣẹ́ kí ló mú ọ? Orí rẹ̀ ta ló rán ọwọ́ tó kù kiri wọnú ìyẹ̀wù mi? Ta ni ọ́? Kò ní dáa fún gbogbo àwọn tó ń tì ọ́ lẹ́yìn. Ayé gbogbo àwọn tó tì ọ́ lẹ́yìn, ayé wọn ò ní dáa. Kò ní dáa.
So it started from verbal abuse.
Don't tell me I'm stupid. I'm not stupid. So who is stupid?
And from there, it went physical.
You and I know the stand of God on divorce. I need you to reconcile with your husband.
I noticed you were crying. Is there something I could do? Can I help?
I said I am okay. What do you want?
Oh, you don't know me. Do you know this one? So you think you impregnate me and disappear?
This is something. Èmi àgbà etí ẹ̀ ògùn àwọn ìgbà àwọn fẹ́.
Oga, you think say I no understand Yoruba? You go slap me.
Tí ò bá ṣètò Ọlọ́run tí mo rò mọ́ ẹ lára, sórí omi tí mo gbé sílẹ̀ fún ẹ, ó yẹ kó o mú tọ́ báyìí, kó kàn lọ ní ẹ̀kọ́ kan lọ dákẹ́ síbẹ̀. Ó ṣe investment láì sọ fún mi ìyàwó ẹ̀.
Mo dẹ̀ fẹ́ fi surprise ẹ.
Surprise òṣìwọ́.
As for me, I'll keep having fun.
Ó ti ní used product kó máa gbé ọkùnrin oríṣiríṣi àwọn ọ̀dẹ́ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo.
I noticed you were crying.
I don't know who's gonna hurt me next. I'm just done.
Coming soon on Okiki Pre.
Tó bá ní a máa yọ, a máa kọ́ tiẹ̀ ló jẹ.
Lórí tó bá yẹ tẹ̀gbọ́n ẹ̀, má worry, within just 3 days a máa yanjú ẹ̀.
Àánú ẹ̀ ló ṣe mí.
Kí ni ìpàdé wèrè àtàsíwín?
A ní ká jẹ èkuru tán kúrò nínú àwọn kó tún gbọ́n ọwọ́ ẹ̀ síbẹ̀.
Ìbọn. Wo ilé iná pè ní pa díẹ̀díẹ̀.
Wàhálà lélẹ́yìí o, wàhálà gidi ni.
Irú nǹkan báyìí ń ṣe ọmọ yìí, ó lè jẹ́ kú lọ.
I tried to make her stay, but she refused.
This meeting is going to be very brief. The auditors might need to get access into your official archive.
Báwo ló ṣe wọlé?
Mo máa send picture kan sí ẹ sìn. No traces.
Ṣé àwọn méjèèjì la fẹ́ yanjú ni?
Àwọn méjèèjì la máa mú kúrò lọ́nà nìyẹn.
Ṣé wàá ṣó nǹkan tó ń sọ yìí ṣá?
Ìyẹn gan burú ju hypertension lọ. One can drop dead anytime.
Why you telling me all this? Ẹni tó bá jẹ gbè ló máa kú gbè. Ọjọ́ tá a bá tẹ̀sí fẹ́ carry out plans wa ló máa fẹ́ review, so àti lè máa dunnú.
We are in this together.
Ta ni bàbá ẹ̀?
I have never cheated on you and I will never cheat on you.
Ó ní nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọnù yàrá, má bọ̀.
Kí ló fẹ́ bá mi sọ nínú room tó lè bá mi sọ bí? O fẹ́ mú mi lọ sójú ọlọ́mọ tó.
Coming soon on Okiki Premium.